Wa Yorùbá Nation. Ó dára, ó lẹ́wà, ilé òmìnira. Ibikíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá Nation. Olúwa, tọkàntọkàn, ìyẹn ìwà ni àwa yóò dé Yorùbá Nation. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín. Ẹ máa bá wa share bẹ́ ṣe ń wọlé. Àwa yóò dé Yorùbá Nation. Ẹ máa bá wa share bẹ́ ṣe ń wọlé. Ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Ẹ̀yin ńkọ́? Kò jẹ́ sọ́nà rẹ̀ sọ́nà sí ilẹ̀ mi. Ẹ máa bá wa share, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa pín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ máa bá wa pa àwọn ọmọ Yorùbá àtàtà wọlé.
I will always fight for your glory. I look forward to you, my land. Yorùbá Nation now, now.
Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀.
Èmi yóò máa sọ nípa
Pa oore rẹ̀ sí ọ̀nà sí ilẹ̀ mi. Yorùbá Nation. Ẹ máa bá wa share, ẹ máa bá wa pín.
I will always fight for your glory. I look forward to you, my land.
Ẹ ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí. Ẹ máa bá wa share, ẹ máa bá wa pa àwọn ọmọ Yorùbá àtàtà, àwọn ọmọlúàbí òdodo, ẹ máa bá wa pè wọ́n wọlé. Ilẹ̀ wa, ilẹ̀ wa, ilẹ̀ bàmíṣọ́. Ó dára, ó lẹ́wà, ilẹ̀ òmìnira tí a lè wà lórílẹ̀ ayé tí mo lè gbàgbé Yorùbá Nation. Olúwa, tọkàntọkàn, táyà tẹ̀lé wa tiwa ni àwa yóò dé Yorùbá Nation. Ṣé rí ibi tí mo like jù níbi orin yìí rè? Àwa yóò dé Yorùbá Nation. Ẹ máa bá mi kọ síbẹ̀ pé ẹ̀yin náà máa dé Yorùbá Nation, ẹ̀yin náà máa bá wa tẹ̀lé Yorùbá Nation. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ máa bá wa share, a ò ní gbára wa ní àkókò gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀. Ẹ máa bá wa share, ẹ máa bá wa pín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Gbogbo wa pátá lájọ máa dé Yorùbá Nation pẹ̀lú ògo Ọlọ́run. Ilẹ̀ wa, ilẹ̀ wa, ilẹ̀ òmìnira. Ilẹ̀ tó dàbí tí a lè wà tí mo lè gbàgbé Yorùbá Nation. Ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tọkọtọkọ. Don't start. Àwa yóò dé Yorùbá Nation. Ẹ Olúwa, Olúwa ràn wá lọ́wọ́ o. Ẹ kò sí nǹkan tí Nàìjíríà fi lè tàn wá jẹ, àwa yóò dé Yorùbá Nation. Where shall I see my eh? I will never forget my own. Ilẹ̀ òmìnira, Kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi kò jẹ́ gbàgbé. Mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Ẹ̀yin ńkọ́? Ẹ máa bá wa share, ẹ máa bá wa pín, ẹ máa gbọ́ wìrìwìrì lénìí. A ò ní gbára wa ní àkókò. Bàbá mi ṣeun Stephen, ẹ ṣeun, ẹ má bínú o. Iṣẹ́ ni kọ́ ló ń ṣàánú wa ni. Ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa share, ẹ máa bá wa pín, ẹ gbàgbé rẹ̀ ẹ gba ògo rẹ̀. Mo fojú sọ́nà sí ilẹ̀ mi, mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Kò sí nǹkan kí nǹkan tí àwọn Nàìjíríà tí wọ́n lè fi tàn wá jẹ, ó di dandan àwa máa dé ibẹ̀. Adẹ̀ ń fi ojú sọ́nà, gbogbo wa lájọ máa débẹ̀. Tó mo kí gbogbo wa káàárọ̀, káàsán, káalẹ́, a kú déédéé wòyí ní gbogbo ibi tá a ti ń wò wá, tí a ti ń gbọ́ wá. Mo kí wa káàbọ̀ sí orí ètò wa, ètò yín lórí ìkànnì Odùduwà TV Radio. Ẹ̀yin ẹ jẹ́ ká tẹ̀síwájú nípa kíkọrin wa. Bàbá mi Ọlálékan, ẹ káàbọ̀, ètò ní o. Ìyàwó mi wà o, ìyàwó mi wà lálàáfíà, ìyàwó mi wà o, gbogbo wa pátá la wà láyọ̀ o. Àwọn sì máa máa sùn lọ́dọ̀ títí wọn báyìí. Ẹ jẹ́ ká gbọ́ orin orílẹ̀-èdè wa ká lè tètè bọ́ sí orí ètò torí àkókò. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyẹ̀rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Oh. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká dọ́là. Ìṣọ̀kan ace ó máa fi ẹ́ sílẹ̀ bí sìn. Ní ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àṣèbà kọ́dáyé, ìbà ṣẹ̀dá ọ̀run. Olúwa ó ṣé, agbé ọ̀gá yàn ológo, àṣẹ ọlọ́ba. Olúwa ó ṣé tó tún kà wáyé lọ́jọ́ tòní. Olúwa ó ṣé tó tún mú wa rí ọjọ́ tòní. Ọlọ́run májẹ̀mú, agbé ọ̀gá, àṣẹ ọlọ́ba. A fẹ́ máa tẹ̀síwájú nínú ètò tèmi. Olúwa máa gba ìjọba ayérayé, gba àkóso. Ẹ má bínú pé mo rẹ́rìn, kò tiẹ̀ tí ì jẹ́ bẹ̀rẹ̀ ètò rárá. Mo bọ̀, ẹ fún mi ìṣẹ́jú kan. Amore, sta ferma, piano piano, va bene? Amore, per favore, piano piano, piano piano, amore, va bene? Tó ẹ má bínú sí mi jàre. Ẹ wò ó, jẹ́ n sún síta kẹ́ lè gbọ́ mi, mi ní pẹ́. Dábàá ariwo yẹn ń disturb. Okay. Mi ìmọ̀ ṣẹ́ ń rí mi báyìí, ṣó wà òkè díẹ̀ ká sáré bára wa sọ̀rọ̀, ọ̀sáriwo yẹn ń disturb. Yá, mo kí gbogbo wa káàbọ̀, a kú dédé wòyí, a kú ọ̀rọ̀ lú o, a kú kó lè dáa. Ẹ gbogbo bó ṣe ń lọ náà ni a ṣe ní ká tún wá fi eléyìí tá a tún gbọ́ yìí o, ká tún fi tó yín létí. Anyway, kò yà wá lẹ́nu. Ẹ orúkọ tèmi ò yí padà, èmi ọmọ yín náà ni o, kí ẹ má jẹ́ n gbàgbé sọ̀rọ̀ orúkọ mi. Ẹ̀yin Lady B the best, akéde Yorùbá fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà. It's okay now, ẹ ṣeun. Ẹ̀yin ọmọ olù, ẹ̀yin ọmọ Yorùbá òdodo, gbogbo yín pátápátá, gbogbo yín pátápátá ni mo kí. Ẹ má bínú sí mi, ẹ ṣàgbà mi bí mo ṣe rí. Ẹ má bínú.
Ẹ ṣeun bàbá mi. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa yẹn, ẹ máa bá wa pín, ẹ máa bá wa share, ẹ máa bá wa like, ẹ máa bá wa tẹ love bí ẹ ṣe ń wọlé. Ẹ máa bá wa pọmọ Yorùbá àtàtà wọlé. Ọwọ́ tẹ́ fi ń pín, tẹ́ fi ń share, ẹ ò ní fi gbọ́mọ sí, ẹ ò ní fi gba ìpè ìbànújẹ́ láṣẹ Elédùmarè. Tó ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, ẹ jẹ́ ká bọ́ sínú agbami ètò torí kò sí àkókò fún wa tí a fẹ́ fi ṣòfò. Tó ẹ̀yin èèyàn mi nílé, ó lè yà wá kọ̀ọ̀kan lẹ́nu. Please give us simply tablet. Ẹ máa ké iṣẹ́ lẹ́yìn yìí, ẹ wá ràn mí lọ́wọ́ o. Reflection, ah, ẹ máa manage ẹ bẹ́ẹ̀ ni o. Abẹ́fẹ́ kí n lọ sínú aláriwo, ẹ jẹ́ n wò bóyá ó ti dákẹ́. Ẹ jẹ́ ká jọ manage ẹ̀ báyìí, kò sí nǹkan tí mo fẹ́ fi cover o. Abẹ́fẹ́ kí n lọ gbọ́n umbrella kí n fi borí. Ẹ bá manage ẹ̀ bẹ́ẹ̀, má bínú. Tó bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi bọ̀, ẹ máa bá wa pín. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, àṣírí ti tú o, àti rí fùrọ̀ adìyẹ, afẹ́fẹ́ ti fẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ọmọlúàbí òdodo, ẹ rórin tí mo play kí n tó bẹ̀rẹ̀ ètò yìí ẹ́, torí pé àwa ń fi ojú sọ́nà sí ilẹ̀ òmìnira, kò sóhunkóhun tó lè dá wa dúró lórí struggle tá a wà yìí. Gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọ Yorùbá tó wá lòun lòun fẹ́ gba àbọ̀dè fún wa, kò ní bá wa dé ilẹ̀ ìlérí. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á mú kúrò lọ́nà kó tó di 2023 yẹn. We are with you now. Ẹ ṣeun bàbá mi Jamiu. Ọlọ́run á bá wa mú kúrò kó tó di 2023. Ẹ wò ó, wọ́n ní àárín ọ̀tá ló wà, ṣe jẹ́jẹ́. Àwọn ọmọ Yorùbá, àárín ọ̀tá la wà, inú ọ̀tá la wà, inú ọ̀tá la ti ń jẹ, la ti ń mu. Gbogbo àwa tá à ń sọ pé a fẹ́ gba Yorùbá nation o, àwọn ọmọ Yorùbá nation, ah, sórí ìwọ tó o bá sọ wípé ò ń ja ìjàngbara, ẹ káàbọ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, mo lè má dárúkọ ẹ, má bínú, mi ò rí orúkọ yẹn dáadáa. Orí ìwọ tó o bá sọ wípé òun bá wa ja ìjàngbara, pé wọn náà wà lára àwa tí a fẹ́ gba Yorùbá nation, tó jẹ́ wípé ibi ọ̀tẹ̀ ló wà, bẹ́ẹ̀ ṣe ń yọ ṣe òun làwa náà ṣe ń ṣe kíni, làwa náà ṣe ń yọ gbọ́. Èmi àti ìyàwó mi ló yẹ ká jọ wá sáré ṣe ètò yìí, but ẹ ti mọ̀rọ̀ ti tèmi, nítorí àkókò, àwọn náà sì máa bọ́ síta láti ṣe. Àsìkò wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni, and ìgbà táwọn dẹ̀ máa ráyè, èmi lè má ráyè, ti rí nísìn. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ wo ẹ̀yin èèyàn wa, ǹjẹ́ ẹ ti gbọ́? Àṣírí ti tú o. Gbogbo àwọn tí wọ́n sọ wípé ká fa èèyàn sílẹ̀, ká fa èèyàn sílẹ̀ fún 2023, ah, ṣé ẹ ti mẹ́ni tí wọ́n ti fà sílẹ̀? Ǹjẹ́ ẹ ti gbọ́ pé wọ́n ti fà èèyàn sílẹ̀? Ǹjẹ́ ẹ ti gbọ́ pé wọ́n ti fà èèyàn sílẹ̀? Gbogbo àwọn ẹni bí táwa ń wò pé à àwọn ará Yorùbá nation o, Yorùbá nation làwọn náà o. Ṣé tí wàá mọ the funniest thing? Mo mọ̀ pé gbogbo wa máa wà ẹ́gà láti mọ ẹni tí wọ́n fà sílẹ̀. Ṣé tí wàá mọ the funniest thing? Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pé gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, ìwọ tó bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tó jẹ́ wípé torí nǹkan tó kò fẹ́ jẹ òun ló ṣe wọ struggle yìí, ohun tó bá gbà lọ́wọ́ wọn yẹn, òun ló máa pa ẹ́. Bẹ́ẹ̀ ni bàbá mi Prince David, ẹ káàbọ̀. Ohun tó bá gbà lọ́wọ́ wọn yẹn, òun ló máa pa ẹ́. Jẹ́ máa bá wa ṣe, máa bá wa pè bẹ́ẹ̀ ṣe ń wọlé, nítorí wípé kí ni, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pé gbogbo wọn. Kódà wọ́n èmi gan alára wọn pè mí, ọ̀pẹ ọkọ wa, wọ́n láwọn fẹ́ gbé mi àtìyálé mi wá. Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn. Mo máa ń sọ nǹkan kan, mo níṣẹ́ rí i, gbogbo àwa tá a láà fẹ́ gba Yorùbá nation yìí, ọ̀pọ̀ ló gbà á, ọ̀pọ̀ ló ní à jẹ́ kémi náà join struggle yìí torí pé mi náà mo fẹ́ kí wọ́n mọ̀ mí, jẹ́ kémi náà join struggle yìí torí pé mo fẹ́ make owó, jẹ́ kémi náà mọ̀ jẹ́ join struggle yìí torí pé kí wọ́n lè rí pé mi náà ń sọ̀rọ̀. Oníkálukú ló mọ ìdí tó fi join struggle yìí, tó fi darapọ̀ mọ́ ilẹ̀ Yorùbá yìí, tó fi darapọ̀ mọ́ pé à òun náà fẹ́ kí wọ́n gba Yorùbá lóko ẹrú. Irọ́ ni o. Bẹ́ẹ̀ ni, Yorùbá nation la fẹ́. Irọ́ ni o, irọ́ la bá ń bẹ̀. Wọ́n pè mí, wọ́n sọ fún mi, wọ́n ní, "Lady B, ẹ kú iṣẹ́ ìlú o, ẹ ṣé o, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe làwa náà ń gbọ́ o, ẹ kú iṣẹ́ takuntakun o, nǹkan kan o." Mo lẹ ṣe bàbá mi, kò kúkú ní bàjẹ́. Báwo lẹ ṣe wá rọ̀rọ̀ Yorùbá nation yìí? Báwo ló ṣe ń lọ sí? Ó ń lọ, Ọlọ́run á gba àkóso. Ó ní, à Lady B, jẹ́ kí n já ẹ sí bó ṣe ń lọ o. Audio please. Ẹ jọ̀ọ́, ṣé ẹ gbọ́ mi? Tẹ́ bá ń gbọ́ mi, ẹ máa tẹ 1. Tẹ́ bá gbọ́ mi, ẹ máa tẹ 2. Bóyá láti ọ̀dọ̀ ìyá wa Ìdòwú yẹn ni network yẹn ti wá.
Tẹ́ bá ń gbọ́ mi, ẹ máa tẹ 1. Tẹ́ bá gbọ́ mi, ẹ máa tẹ 2. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ẹ máa bá mi tẹ 1. Ok, bàbá mi là wá. Ok, ẹ ṣeun ṣeun, Mr. Yami Ìdòwú, bóyá látọ̀dọ̀ yín ni, so ẹ check ẹ ní ọ̀dọ̀ yín bẹ̀ yẹn. So lọ́ba ní à ṣé kò yẹ ká ní plan B ni? Mo ní plan B bíi ti báwo? Kò yé mi o. Lọ́ba níyẹn, àwọn ti contact àwọn kọ̀ọ̀kan, káwọn tó tún máa pe àwọn kọ̀ọ̀kan tó kù, wípé àwọn ní káwọn pe ẹ̀yin náà, torí pé àwọn ọmọ ìpèsè takuntakun lẹ́ ń ṣe. Àwọn dẹ̀ rí wípé ẹ̀yin náà wà lára àwọn tí wọ́n bẹ̀rẹ̀ kinní yìí, wọn ò gbúdọ̀ kó yan yín kéré. À, mo ní mò ń gbọ́ o, ẹ máa bá wa sọ̀rọ̀ lọ o. Ni wọ́n bá ní tò ká bọ́ sí plan B o, káwa náà ká mú èèyàn jáde, ká fàyàn kalẹ̀ fún Yorùbá, fún One Nigeria election 2023. Mo bá ní, like seriously? Mo ń gbọ́ o, tálẹ̀ wá fẹ́ fà kalẹ̀? Àwọn ò tí ì léèyàn táwọn fẹ́ fà kalẹ̀ ẹ̀yin, àmọ́ àwọn máa fàyàn kalẹ̀. Táwọn bá ti fàyàn kalẹ̀, kí gbogbo wa ká gbárùkù tí gbogbo wa bá ti gbárùkù tí, ẹ rí wípé before we know it, a máa gba Yorùbá nation. Mo ní bàbá, ṣé ẹ fẹ́ gbọ́? Wọ́n ní speak on, ìránṣẹ́ rẹ̀ ń gbọ́. Mo ní bàbá mi, ṣé ẹ fẹ́ gbọ́? Èmi o, Olúwabùkọ́lá tèmi, Lady Bestie, ọmọ ọmọ wọn nílé Olúyọ̀lé, mo lémi ò fọwọ́ sí plan B o. Mo ní ṣe rí plan A tèmi, Yorùbá nation ni, plan B, Yorùbá nation, plan C, Yorùbá nation, plan D, Yorùbá nation. Ó ní ọmọdé ń ṣe ẹ́. Mo lọ́mọdé ń ṣe mí. Wọ́n ní bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká lo plan B. Tá a bá lo plan A tí ò bá bọ́ sí, ẹ jẹ́ ká lo plan B. Nǹkan kan, àwọn ti bẹ̀rẹ̀ sí ní pé gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀. Meanwhile, lára àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n ti ń pè, àwọn kan ti ń dá sí o. Kódà lára wọn, wọ́n ti pe bàbá ìjìnlẹ̀ náà, wọ́n ti pe àwọn náà, àwọn náà yarí. Wọ́n ti pe AY, wọ́n ti ń pe àwọn èèyàn káàkiri láti wí pé kí wọ́n fẹ́ máa ra ọkàn gbogbo àwa tá à ń ṣe ìjàngbara nísìnyí. Wọ́n fẹ́ máa ra ọkàn wa láti máa sọ fún wa wípé ẹ̀yin, a sì máa gba Yorùbá nation, but ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ sì fèèyàn sílẹ̀, ká jà fún wọn Nàìjíríà. Tó bá dẹ̀ tágbára bá dẹ̀ ti wà lọ́wọ́ wa. Mo wá sọ fún wọn, mo ní ṣẹ́yìn believe pé wọ́n máa gbé agbára lé yín lọ́wọ́ ni ẹ́? Mo ní ṣe believe pé wọ́n máa gbé agbára lé yín lọ́wọ́? Wọn ò lè gbé agbára fún yín. Kò sí bó ṣe lè wù kó rí, wọn ò lè fún yín ní agbára, wọn ò lè fún yín ní agbára, wọn ò lè fún yín ní ipò. Mo wá bi wọ́n ní ìbéèrè kan, mo ní ẹ̀gbọ́n náà, okay now, ẹni plan B yín, ẹ fẹ́ fa èèyàn sílẹ̀. Tẹ́ bá fa èèyàn sílẹ̀, at the end of the day, ẹni tẹ́ ẹ bá fà sílẹ̀ yẹn, tí wọn ò bá gba ẹni yẹn lọ́wọ́ yín ńkọ́? Tí wọn ò bá gba ẹni yẹn wọlé ńkọ́? Wọ́n ní káwa máa worry, wọ́n máa gba ẹni yẹn wọlé. Ṣé ẹ mẹ́ni tí wọ́n fẹ́ fà wọlé? Ṣé ẹ mẹ́ni tí wọ́n kò tí ẹ pé tí wọ́n fẹ́ fà, tí wọ́n ti fà, kò tí ì jáde síta ni o. Bẹ́ẹ̀ ni, kò ì jáde síta, ló dẹ̀ sì máa jáde síta láìpẹ́. Bọ́ a ní láti pariwo wọn síta kí wọ́n lè mọ̀ wípé bí wọ́n ṣe ń yọ ṣe làwa náà ṣe ń yọ gbọ́. Bẹ́ẹ̀ ni, bàbá yín ni o, bàbá yín ààrẹ. Bẹ́ẹ̀ ni, bàbá yín ààrẹ, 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 bàbá yín ààrẹ ni wọ́n fẹ́ fà kalẹ̀ o. Èmi wá yọ sọ fún yín ni o. Mo dẹ̀ wá ké fún gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n láwọn ń ja ìjàngbara, torí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pè wọ́n, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn pé yẹn àwọn máa fún ẹ ní iye báyìí, iye báyìí, ẹ má worry, a máa gbà sẹ̀ bá ṣe máa gbà délé with strategy, with plan B. Irọ́ la bá ń bẹ̀ o, irọ́ la bá ń bẹ̀ o. Ẹ má jẹ́ ká parọ́ tanra wa. Tí wọ́n bá ń tàn yín, ẹ má jẹ́ ká máa tanra wa. Ààrẹ jápa o. Ṣé bàbá mi Ọ̀ní Olúwa ṣeun. Ààrẹ jápa. Bẹ́ẹ̀ ni, ayé le, ayé le. Ẹ̀yin èèyàn mi nílé, ayé le, ayé le o, ayé le o, ayé le o, ìbò sí o, ayé dorí kodò kò yé wa mọ́, ibi àwọn gbàyé òye o kò yé wa o. Ayé le. Ibi ẹni a fi ojú okùn lé ò jẹ́ ni a gbà. Ẹni tá a gbójú okùn lé kò jẹ́ ni a gbà. Àwọn tó yẹ kí wọ́n máa dúró tì wá, tó yẹ kí wọ́n máa jà fún wa, kí wọ́n máa rí, kí ká máa rí wọn nírìí wípé ah, Àwọn atófiṣẹ́ ogun rọ́ làwọn ẹni yìí, pé àwọn tí wọ́n máa gba Yorùbá kúrò lóko ẹrú òun làwọn eléyìí. Irọ́ ni o, irọ́ la bá ń bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa pariwo wọn síta, ká sọ fún wọn wípé àwọn ọmọ Yorùbá, àwa tá à ń ṣe struggle Yorùbá Nation, a rán wọn níṣẹ́ kí wọ́n lọ jà fún wa o, kí wọ́n má lọ dúró fún wa. A rán wọn níṣẹ́, àwa kọ́ la fà wọ́n kalẹ̀. Ẹ jẹ́ ká máa pariwo páwa kọ́ la fà wọ́n kalẹ̀, a fẹ́ wọn. Bẹ́ẹ̀ ni, a fẹ́ wọn. Àṣẹ, àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè. A fẹ́ wọn o, a fẹ́ wọn. Ẹ jẹ́ kí gbogbo wa pátápátá ká bẹ̀rẹ̀ sí ní máa pariwo, ká bẹ̀rẹ̀ sí ní pariwo fún wọn. Àwa ò fẹ́ wọn o, àwa ò fẹ́ wọn. Mo tún béèrè, mo ní ṣé kí n sọ? À, ó ní ẹ̀ tó bá sọ, báwo làwọn èèyàn ṣe fẹ́ mọ̀? Jẹ́ káwọn èèyàn mọ̀, jẹ́ káwọn èèyàn mọ̀, jẹ́ káwọn èèyàn mọ̀. A ní láti ní plan B. Ẹ wò ó, ẹ̀yin èèyàn wa nílé, ẹ mà rẹ jápa. Bàbá Jíbádé Ọlásùnkànmí, ẹ mà rẹ jápa. Àwọn èèyàn máa bá yín dá, wọ́n á máa dá yín lóhùn bẹ́ẹ̀. Ààrẹ jápa yín ni wọ́n fẹ́ fà sílẹ̀. Ẹ jẹ́ ká wá sọ fún wọn, àwa ń tiwa o, àwa ò fà wọ́n kalẹ̀ o. Àwa tá à ń ṣe Yorùbá Nation, àwa kọ́ la rán wọn níṣẹ́ o. Àwa tá à ń ṣe Yorùbá Nation, àfiṣẹ́ rán wọn o, àfiṣẹ́ rán wọn. Ẹ ní kí wọ́n di plan B wọn mú. Ẹ jẹ́ ká wá dúró lórí gbogbo plan A, plan C, plan kó gbogbo ẹ̀ jẹ́ Yorùbá Nation. Kí gbogbo ẹ̀ ṣe kí ni kó jẹ́ Yorùbá Nation. Àfi wọ́n sílẹ̀, àfi wọ́n, àfà wọ́n kalẹ̀ sílẹ̀. Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation la fẹ́. A fẹ́ restructuring o. Gbogbo ọ̀nà tó bá wù kẹ́ fẹ́ gbé gbà, gbogbo ẹnikẹ́ni tó bá wù kẹ́ fẹ́ fà kalẹ̀, a fẹ́ Yorùbá Nation. Ẹni tó bá lóun ò mọ ààrẹ, a ò mọ ààrẹ jápa o. Ààrẹ mélòó lẹ mọ̀? Ààrẹ mélòó lẹ mọ̀? Tó òun lẹ ti gbọ́ yẹn o, tí mo wá ń sọ fún yín o. Gani Adams, bẹ́ẹ̀ ni, ààrẹ bàbá Gani Adams, àwọn ni wọ́n fà sílẹ̀. Ojú ò tì mí láti dárúkọ wọn, àyà mi ò dẹ̀ já láti dárúkọ wọn. Wọ́n ní iṣẹ́ tá a bá rán ikọ̀ ni kì í pa ikọ̀. Èmi ò fi wọ́n ṣètò rí, mi ò dẹ̀ pè wọ́n rí lórí ètò mi, torí kò sí nǹkan tó kan èmi. Àmọ́ tá a bá rí nǹkan tó máa fa ìfàsẹ́yìn fáwọn ọmọ Yorùbá, tá a bá rí nǹkan tó jẹ́ wípé bẹ́ẹ̀ ni tó máa mú wa fà sẹ́yìn lórí struggle tá a wà yìí, a ní láti pariwo wọn síta. Ẹni kí wọ́n so ewé agbéjẹ́mọ́wọ́ o. Àwa ò bá wọn ṣe, àbá wọn ṣe wọ́n Nàìjíríà, àṣe wọ́n Nàìjíríà mọ́. Ibi tí wọ́n bá wa dé ti tó gẹ́. Tó bá jẹ́ wípé àwọn jókòó, àwọn rò pé à kí ni nǹkan táwọn fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí ni, wọn ò ní sọ pé àwọn làwọn fẹ́ gbé kalẹ̀, àwọn làwọn fẹ́ dìde láti pé kí wọ́n ní kí wọ́n lọ máa jẹ ipò ààrẹ lórílẹ̀‐èdè, orílẹ̀‐èdè tó ti tán. Tẹ́yìn náà dẹ̀ ti mọ̀ pé orílẹ̀‐èdè yẹn ti tán. Why ta ṣe ń deceive ara wa? Why? Kí ló dé tó jẹ́ wípé ìjẹkújẹ ò jẹ́ ká rí mú mi, ìjẹkújẹ ò jẹ́ ká gbádùn àwọn ọmọ Yorùbá? Why tó fi jẹ́ wípé ìmọ̀tara ẹni nìkan ó kún inú wa? Ẹ wo oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá nísìn. Ẹ wo bí wọ́n ṣe ń pa àwọn èèyàn lóríṣiríṣi, ẹ wo bó ṣe ń kidnap. Àná alánà nísìn níye wa, àná alánà là ń gbóríṣiríṣi pé wọ́n ti take over o, wọ́n ti pa wọ́n kan o, wọ́n ti ṣe gbá o, wọ́n ti ṣàwo o. Bá a dẹ̀ ṣe ń gbọ́ lójoojúmọ́ nìyẹn, bá a ṣe ń gbọ́ lójoojúmọ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó máa yé gbogbo wọn pátá pé plan A wa títí dé Z, títí dé gbì, Yorùbá Nation ni. Plan A o, plan B, plan C, plan D, plan gbogbo ẹ̀, Yorùbá Nation ni. Yorùbá Nation òun ni. Gbogbo àwọn tí wọ́n lọ ń jà sẹ́yìn, a ní mo ní kò tiẹ̀ wá yé mi tẹ́lẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi ni o, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Wọ́n ní kí ló dé? Mo ní mo ti ń gbọ́ fìrìfìrì náà tẹ́lẹ̀, bọ̀bẹ́ ṣe wá sọ̀rọ̀ yìí ló ṣẹ̀ṣẹ̀ wá yé mi ni. Ẹ̀yin ọmọ Yorùbá, àárín ọ̀tá la wà, àárín ọ̀tá òun làwọn ọmọ Yorùbá wà, àárín ọ̀tá la wà. Nígbà tí gbogbo àwọn ọmọ Yorùbá tá à ń pariwo wípé Yorùbá Nation la fẹ́, tẹ́yìn kan ti wá bẹ̀rẹ̀ sí ní lọ kóra yín jọ, tẹ́ wá ń sọ wípé yẹn ẹ jẹ́ ká lo plan B, ẹ jẹ́ ká fàyàn sílẹ̀, ẹ rò bóyá ẹ máa débẹ̀. Ṣáwọn yẹn gan máa gbà kẹ́ débẹ̀? Wọn ò lè gbà yín kẹ́ ẹ débẹ̀ láíláí, wọn ò lè gbà yín kẹ́ débẹ̀.
Tó bá wá yá ẹ̀ ní wọ́n ń bu yín. Mo máa ń sọ̀rọ̀ kan lórí ètò, mo máa ń ní sórí ìwọ tó o bá ń hùwà èpè, wọ́n ṣépè fún ẹ o, wọn ò ṣépè fún ẹ o, sórí ìwà èpè tó ń hù yẹn, ó di dandan, ó di dandan képè já ẹ. Ìwọ tó hùwà èpè tí wọ́n wá ń ṣépè fún ẹ, èpè yẹn ò ní jà ẹ, èpè yẹn kò ní ṣe kí ni, kò ní jà ẹ́. So mo sọ fún yín, mo ní ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tẹ́ bá ti ń gbọ́ pé à eléyìí náà dẹ̀ wà lára àwọn tó ń sọ̀rọ̀ Yorùbá Nation o, òun náà ti bẹ̀rẹ̀ sí ní jáde síta. Èmi Olúwabùkọ́lá màá máa jáde síta, màá máa campaign pé ó yá o, ẹ jẹ́ ká ṣe plan, ẹ jẹ́ ká ṣe plan B o. Ah, Ọlọ́run ò ní jẹ́ kédìdí mi, Ọlọ́run ò ní jẹ́ ń dààmú. Màá máa bá èmi náà wá máa bá wọn pariwo, ah, ẹ jẹ́ ká lo plan B o, plan B ló lè mú wa kúrò lóko ẹrú o. Irọ́ la bá ń bẹ̀ o, wọ́n fẹ́ gba ẹni o, wọ́n fẹ́ gba yẹn ni. Ìwọ tó péré ní sọ̀rọ̀sọ̀rọ̀ tí àwọn èèyàn ń wú ẹ̀ láwòkọ́ṣe, tí wọ́n wí pé à ẹ̀yin lẹ wà níwájú, ẹ̀yin lẹ wà níwájú o, ẹni tá a lè ràn lọ, ẹni tá a lè máa wò tọ́tẹ̀ ní à ẹ jẹ́ ká pe o, ká béèrè bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Kó wá jẹ́gbà tí mo béèrè, mo ní ẹ dúró náà o, mo lẹ́yìn tí ẹ ti ń pariwo Yorùbá Nation látijọ́ yìí, tẹ́ ẹ bá wá jáde síta, tẹ́ ẹ wá sọ wípé à ẹ fẹ́ ní plan B, pé true plan B lẹ fi máa gba Yorùbá Nation, mo ní ojú wo lẹ fẹ́ káwọn èèyàn máa fi wò yín? À ó ní lẹ́ni bí kí ló ń sọ yìí? À èmi ti jáde, mo ti sọ, èmi ń parọ́. Èmi ń parọ́, mo ti sọ, à mo ti sọ o, mo ti sọ, bá ṣe máa ṣe nìyẹn, bá ṣe máa ṣe nìyẹn. Ẹ̀yin èèyàn mi nílé, ọlẹ́ni tó bá ní ojú òun lójú máa ń tì. Kò ń ṣerú àwa tójú máa ń tì wá yìí, kò ń ṣerú àwa tá a dẹ̀ ní orúkọ, tá a dẹ̀ ní fẹ́ kí àwọn èèyàn bà orúkọ wa jẹ́ la máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo ní bàbá mi, ẹ má bínú o, ẹ má wọ̀rí, èmi náà bá yín pariwo síta, inú wọn á dùn, wọn á rò bóyá èmi náà máa bá wọn pariwo ẹ jẹ́ ká ṣe plan B. Ọmọ pé mi máa wá tún wọn fóònù. Bẹ́ẹ̀ ni, èmi ò ní bá wọn ṣe plan B. Plan B wa Yorùbá Nation ni, plan C wa Yorùbá Nation ni, plan M wa Yorùbá Nation ni, títí dé Z Yorùbá Nation ni. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń wò wá, ẹ sọ fún gbogbo àwọn tí wọ́n ń ja ìjàngbara tó mọ̀ pé lórí òtítọ́ àti lórí òdodo òun làwọn fi ń ja ìjà Yorùbá Nation yìí, pé wọ́n ti ń kànlẹ̀kùn lẹ́yọ kọ̀ọ̀kan láti wá máa bá gbogbo wọn, láti wá máa po ẹ̀kọ́ ìbànújẹ́ fún wọn o, láti máa mú sí wọn lórí wípé káwọn náà bẹ̀rẹ̀ sí ní jáde síta. Now, ohun tí wọ́n ń gbìmọ̀ láti máa ṣe ni wípé kí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kí mọ̀ wọ́n má jọ mọ́, káwọn kan máa sọ̀rọ̀ lórí plan B, káwọn kan máa sọ̀rọ̀ lórí Yorùbá Nation. But àwọn tí wọ́n sọ̀rọ̀ lórí plan B yẹn náà, àwọn náà máa sọ wípé Yorùbá Nation làwọn dúró lé lórí o. Ẹ máa di ọ̀rọ̀ mi yìí o. Àwọn tí wọ́n sọ̀rọ̀ wípé plan B yìí, àwọn náà máa sọ̀rọ̀ lórí Yorùbá Nation. Ṣọ́rọ̀ mi yé wa? So ẹ má jẹ́ ká gọ̀ o, kò sí nǹkan kan tó ń jẹ́ plan B. Anything tó bá ti jẹ́ plan B, plan C, Yorùbá Nation ni. Gbogbo plan tá a bá ní la fi máa gba Yorùbá Nation. Gbogbo plan tá a bá ní òun la fi máa gba Yorùbá Nation. Èmi ò ní bá wọn ṣọ̀tẹ̀ ilẹ̀ Yorùbá o, torí mi ò ní jẹ́ kí wọ́n wá máa ṣépè fún àwọn ìran ti tèmi lọ́la. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá dẹ̀ ti tẹsẹ̀ bodò kínkín gbé òtútù àti wọ̀ náà nìyẹn, Yorùbá Nation ni. Ìwọ tó bá wá sọ wípé yẹn ìwọ ni wọ́n fẹ́ lò gẹ́gẹ́ bí irinṣẹ́ láti pé kó máa pe àwọn èèyàn kiri, kó máa sọ fáwọn èèyàn kiri wípé à ẹ níbo lẹ tiẹ̀ wá bá dé o, báwo ni wọ́n tiẹ̀ ṣe rọ̀rọ̀ Yorùbá Nation yìí sí? Ṣoṣo ọ̀pá lè gba Yorùbá Nation yìí ṣá. Èmi ọmọ ọ̀rọ̀ tó jẹ́ pé tó bá jí mi lójú oorun, tó bá pè mí, tó bá bi mí ní béèrè, ẹ̀mí Ọlọ́run á tọ́ mi sọ́nà, máa fún ẹ lésì tó tọ́, máa fún ẹ lésì tó yẹ. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation, báwo lẹ ṣe rí sí? Ó di dandan, a máa gbà náà ni. Ṣódẹ̀rọ pa lè gbà báyìí bá ṣe bẹ́ẹ̀ ni a máa gbà ni. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe Yorùbá Nation, tí wọ́n bá ti ń fún yín lówó àbí wọ́n ti ń pè yín, tó jẹ́ pé ẹ kọ̀ sáwọ̀ pé àjẹkẹ́mi náà fi make owó, a mọ̀ pé irú yín máa fẹ́ gbà sí wọn lẹ́nu, torí ọmọ ìjọbẹ̀rí ni yín tó ń jápo sáyà. Irú yín á fẹ́ gbà fún wọn, ẹ fẹ́ gbọ́ ohun tí wọ́n ń sọ. Kọ̀sẹ́ yín náà, àwọn tí wọn ò bá ní làákàyè, ẹ̀yin èèyàn mi nílé, ṣe rí àwọn tí wọn ò bá ní làákàyè tí wọ́n bá gbé ọ̀rọ̀ yẹn wá, ṣe ń gbọ́ mi, tí wọ́n bá gbé ọ̀rọ̀ yẹn wá, Wọ́n á kọ́kọ́ rò pé, "Ah, idea yìí, idea tó dá ní o. Tá a bá dẹ̀ rò ó bẹ́ẹ̀, ó yẹ kó dá o, ó yẹ kó wà òkè o." Ìwọ tó ní làákàyè nìyẹn o. But ìwọ tó bá ní làákàyè, tó mọ nǹkan tó ń ṣe, tẹ́mi Ọlọ́run jọba nínú ọkùn ẹ, bí wọ́n bá ṣe ń gbé wá, wàá ti mọ̀ pé no, nǹkan tí wọ́n sọ yìí, wàá ti mọ̀ wípé yes, nǹkan tí wọ́n sọ yìí kò kí ń ṣe ọ̀nà, pé kò kí ń ṣe kíni, pé kò kí ń ṣe ọ̀nà. Nígbà tí wọ́n sọ̀rọ̀ lórí pé restructuring, pé ṣé mo mọ̀ wípé tó bá jẹ́ Yorùbá Nation, tó bá jẹ́ Yorùbá Nation náà la gbà, àbí tó bá jẹ́ restructuring ni, ṣé mo mọ̀ wípé ó máa pè wá ṣá? Mo ní ṣẹ́yìn rò wípé wọ́n ready láti fún yín ní restructuring ni? Mo ló di ọdún mélòó, ó di ọdún mélòó táwọn bàbá yín ti ń béèrè restructuring tí wọ́n fún yín? Àwọn onídìí bí báwo ló ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, bàbá gbogbo wa ni. Mo ní rárá o, bàbá tèmi kọ́ o, bàbá mi kọ́, wọn kì í ṣe bàbá mi. Mo ló di how many years táwọn bàbá yín ti ń béèrè Yorùbá Nation, tí wọ́n ti ń béèrè restructuring jàre, ṣé wọ́n fún wọn ni? So nísìnyí táwa wá ń pariwo Yorùbá Nation, lẹ́wà ní ẹ fẹ́ gba restructuring. Mo ní ẹ gbàgbé, kò lè work. Mo ní ṣe rò báwọn people yẹn ready láti gbé ìjọba sílẹ̀ fún yín ni? Wọn ò ready láti gbé ìjọba sílẹ̀ fún yín. So nípa ti restructuring yẹn, kò lè work. Wọ́n ní ẹ báwo la ṣe wá fẹ́ gba Yorùbá Nation? Mo láwọn máa gba Yorùbá Nation. Wọ́n ní lẹ́dí bóyá fún mi ní reason, fún mi ní ọ̀nà tá a fẹ́ gbé gbà. Mo ní yes. Mo ní lálàkọ́kọ́, ó ní yẹn àwọn kan máa ń pariwo, wọ́n á máa jagun ní wọn ò jagun ní wọn ṣé gbá ni. Mo ní ẹ má worry, àwa ò ní jagun, a ní jagun, a ò dẹ̀ nífẹ̀ẹ́nu wa pé ogun. Ẹ̀hẹ́n, ó ní nǹkan tí mo ṣe máa ń like ẹ nìyẹn. A ní jagun. Mo ní yes, a ò ní jagun. Mo ní ṣe rí nǹkan tá a ní láti ṣe nísìnyí wípé a ní láti jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ pé a fẹ́ gba Yorùbá Nation. Kí ni, báwo la ṣe máa jẹ́ kí wọ́n mọ̀? A ní láti wọ ojúlé sójúlé, a ní láti wọ ọ̀dẹ̀dẹ̀ sọ́dẹ̀dẹ̀, a ní láti wọ ìyàrá sí yàrá, gbogbo ìgbèríko tí gbogbo ọmọ Yorùbá bá wà lórílẹ̀‐èdè Yorùbá. Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ wo ibẹ̀ náà, ká bẹ̀rẹ̀ sí ní máa fún wọn ní flyers, ká máa fún wọn ní, ká máa lẹ poster mọ́ gbogbo àgbègbè, ká máa ṣe gbogbo ẹ̀, ká máa ṣe gbogbo ẹ̀. Mo ní tá bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo yẹn, mo ní ẹ wò ó, ẹ má jẹ́ kí n parọ́ fún yín, a máa gba Yorùbá Nation, a ní gba Yorùbá Nation, ìyẹn ọ̀dọ̀ tí yín ló wà. Tiwa, àwa máa gba Yorùbá Nation ni. Mo ní ṣe wá rí, wọ́n jagun o, wọn ò jagun o, gbogbo wa la ṣe máa jókòó sórí table. So why táwa fúnra wa tá a ṣe kọ́kọ́ wá ṣe àwọn iṣẹ́ kan tó fi jẹ́ wípé ká tó wá, kó tó wá di wípé bóyá wá jókòó sórí table, ẹ ó níyẹn, a kàn ń pariwo referendum ni? Pé ṣé táwa bá sọ wípé a fẹ́ ṣe referendum nísìn, bẹ́ẹ̀ ni, jẹ́ kó mọ̀ pé plan B wa is Yorùbá Nation. Plan B wa is not one Nigeria, is not one, is not restructuring. Yes, bàbá mi tó comment yẹn, jẹ́ kó mọ̀ pé Yorùbá Nation la fẹ́. Àti plan B, àti plan A, àti plan C, Yorùbá Nation ní gbogbo ẹ̀. Ẹ jẹ́ kó mọ̀ pé Yorùbá Nation òun ní gbogbo ẹ̀. Plan B kọ́, plan C ní. Ìyá mi, ẹ̀yẹ tí ẹ̀ fi wọ́n là ní gbogbo plan yẹn láti A títí dé Z, láti A títí dé Z, òun làwa máa lò láti fi gba Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, òun la máa lò láti fi gba Yorùbá Nation, torí wọ́n ní pánsá ò fura, pánsá jáná, àjà ò fura, àjájì, bónílẹ̀ ò bá fura, olè ní òkun o. Àwa tá à ń ja ìjàngbara yẹn, jẹ́ ká fura o. Àwọn ọ̀dàlẹ̀, àwọn ọ̀dàlẹ̀, àwọn ọ̀bàyéjẹ́, wọ́n pọ̀ láàrin wa. Bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ ni mo bá ní, lẹ́yìn tá a bá ti jẹ́ kí gbogbo àwọn ará ìlú mọ̀, tá a ti ṣe gbogbo ohun tó yẹ ká ṣe ní gbogbo àwọn ìgbèríko, ní gbogbo ìpínlẹ̀, gbogbo local government, tá a ti rán àwọn èèyàn jáde. Mo ní kò di dandan ká máa pariwo rally o, kò di dandan káwọn èèyàn kó lù kí wọ́n kójú àbí kí wọ́n wọ aṣọ Yorùbá Nation. Mo ní kò di dandan kí wọ́n wá pọ̀ síta kó máa pariwo. Mo ní no. Mo ní ṣe bàbá wa Yorùbá ní làákàyè? Ó ní ṣàwá ti wá gbé step yẹn. Mo ní ẹ má worry. Mo ní ṣe mọ̀ pé Yorùbá lọ́ní tíṣu ẹni bá tẹ̀, èèyàn máa ń fi ọwọ́ bò ni. Mo ní ẹ má worry, lọ́wọ́ táwa wà yìí, ẹ má worry. Wọ́n fẹ́ gbọ́ àní sọ plan wa fún yín, ẹ̀yin ẹ má worry, iṣẹ́ ń lọ lọ́wọ́. Gbogbo bẹ́yìn ṣe ń rò pé ẹ pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ń ṣe yẹ àlè gba Yorùbá Nation, torí pé ẹ ní ìgbàgbọ́ ni. Tẹ bá ní ìgbàgbọ́, ẹ káàbọ̀ gbọ́ yìí tẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa ṣí ẹ̀bẹ̀ ṣe ń wọlé. Tẹ bá ní ìgbàgbọ́ ni, ẹ ní sọ gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí, torí ọ̀rọ̀ Yorùbá Nation yìí kò kí ń ṣe mọ́ínmọ́ín. Bẹ́ẹ̀ ni, ẹlẹ́dàá ló dẹ̀ rán wa. Tí Ọlọ́run ò bá fi hàn wá, èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, Ọlọ́run ò bá fi ràn mí, tí mi ò bá rí pé orílẹ̀-èdè Yorùbá dúró, mi ò ní bá wọn jáde. Mo dẹ̀ máa ń sọ pé mi ò rí ẹnikẹ́ni kí n tó jáde. Wọ́n ní yes, mo mọ̀ náà, ìbájọ́ bẹ̀rẹ̀ kínní yìí ni. Torí ẹ̀ náà mo ṣe pè ẹ́ ni mo ní kí n jẹ́ kó mọ̀ wọ́n pàjọ bẹ̀rẹ̀ kínní yìí ní kínní kan. Mo lé mi ò ṣe plan B o, mo ní plan B tèmi Yorùbá Nation ni, plan C mi Yorùbá Nation ni, plan D mi Yorùbá Nation ni. So gbogbo àwa tá à ń sọ pé à ń ja Yorùbá Nation, àwọn ìkà, ọlọ̀tẹ̀, ọ̀dàlẹ̀ lọ́kùn láàrin wa, àwọn lọ́kùn àárín wa tàdé ń wòye pé ah, gbogbo wọn pátá, ah, Yorùbá Nation ni gbogbo wọn ń jà fún, Yorùbá Nation ni gbogbo wọn ń jà fún. Irọ́ ni o, irọ́ la bá ń bẹ̀, irọ́ òun la bá ń bẹ̀. Hello, ẹ rà sáà.
Ẹ kúṣẹ́ takuntakun.
Iṣẹ́ ni o.
Ẹ jọ, torí tọlọ́run, ṣé lóòótọ́ ni? Torí mò ń béèrè lẹ́ẹ̀kan, ṣé lóòótọ́ ni pé wọ́n fẹ́ fa bàbá Gani Adams kalẹ̀?
Bàbá, àwọn ò ní fún yín lófo.
Party wo náà fẹ́ fa bàbá jáde fún?
A ní fún yín lófo. Bàbá òwò party kankan, wọ́n fẹ́ gbé party yẹn sílẹ̀ bíi páwa Yorùbá Nation la ní ni.
Bẹ́ẹ̀ ó yẹ kó mọ̀ pé tó bá gbé any party tó bá gbé jáde, á sì wà lóko ẹrú náà ni.
Exactly.
Constitution wà ń bẹ̀, òfin.
Nǹkan tí ò yé wọn nìyẹn. Wọ́n ní wọ́n fẹ́ ṣe láti pé kán lè káwa náà lè lágbára lọ́wọ́.
Ìyà yẹn sì tún máa máa jẹ wá náà ni.
Bẹ́ẹ̀ ni, kò yé wọn ni, kò yé wọn ni.
Máa jẹ wá náà ni. Nísìnyí ẹ sọ ẹ nísìnyí wọ́n sọ pé restructuring, àwọn people yóò gbà. Ẹ sọ pé referendum, àwọn people yóò gbà. Ẹ dẹ̀ ní kó ṣe àtúnṣe 1999 yẹn, wọ́n láwọn ò lè change ẹ̀.
Á dà fún yín o.
Kí ni ìjọ kí ni nǹkan tá a tó fẹ́ jáde fún?
Kí ni nǹkan ẹ ó sú mi o. Òun la ṣe ń pariwo síta pé party tí wọ́n fẹ́ gbé sílẹ̀ yìí sìn, ọmọ aláwọ̀ ọmọ àwa tá à ń ṣe Yorùbá Nation làwa fa èèyàn kalẹ̀, àwa la ní party yẹn, àwa la ní party yẹn. Torí ẹ̀ la ṣe ń pariwo síta pé káwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká shine face wa, ká lajú wa dáadáa.
Wáyé táwọn máa ń ṣe báyìí? Ẹ́
Ẹ jẹ́ ká lajú wa dáadáa.
Ẹni ẹgbẹ́ ọmọ Yorùbá, kí ni ẹni ẹgbẹ́ ọmọ Yorùbá, kí ni Yorùbá ń ṣẹgbẹ́ fún? Ó ṣe torí kíyà má jẹran wa ni.
Bẹ́ẹ̀ ni.
Kò sí nǹkan téèyàn ń ṣẹgbẹ́ fún kíyà má jẹran wa ni. Ẹ́ ìgbà tí gbogbo èèyàn dẹ̀ wá tó ń sọ pé tó ń sọ tó ń tí kò sí àǹfààní kankan
Kò sí o.
fún Yorùbá. Ẹ́ kí wá láǹfààní òkè party ta tó ń dálẹ̀ tó ní pé Yorùbá ló ní party yẹn. Ah, benefit APC, ah, Yorùbá ò benefit kankan nínú.
APC lẹ àti APC àti PDP, èwo lèwo nu méjèèjì kò gbé kan.
Èwo rẹ̀?
Ẹ wọ́n tún wá fẹ́ dá mi ilẹ̀ àti ẹ̀ tí ìmọ̀ orúkọ tí wọ́n fẹ́ pè yẹn o, àti ìmọ̀. Ẹ má worry, àbá yín ṣèwádìí sódà tẹ bá ti rí, ẹ ti mọ̀ páwọn ni wọ́n wà ń bẹ̀, ẹ ti mọ̀ páwọn ló wà ń bẹ̀. Tó ẹ ṣeun bàbá tó pè wọlé yẹn. Kò yé wọn ni wọ́n láwọn fẹ́ fàyàn sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, àwọn tẹ́ ti ń béèrè restructuring látọ̀dọ̀ owó wọn tipẹ́tipẹ́, wọn ò fún yín. Ẹ ní kí wọ́n pa constitution 1999, ẹ ní kí wọ́n parẹ́, wọn ò parẹ́. Ẹ wá ní àwọn yẹn ni wọ́n máa jẹ́ kẹ́ ẹ wọlé. Àbọ̀ ti jẹ́ kẹ́ ẹ wọlé ni, àbọ̀ ti jẹ́ kẹ́ ẹ wọlé ni, ẹ ní wọlé. Hello, hello.
Ẹ kú iṣẹ́ o.
Ah, bàbá mi, ẹ ra sa o.
Yes ma.
Ẹ bá a gbéra ńlẹ̀.
Ẹ má jẹ́ mi ìfẹ́ dárúkọ mi.
Ok.
Ok ma. Ṣe rí anybody tó bá ń contemplate pé òun fẹ́ lo platform cause for self-determination fún Yorùbá nation láti dá party ilẹ̀ fún 2023, oníkìsí ni wọ́n, èké ni wọ́n.
Fún Yorùbá nation. Wọ́n ní adá party lẹ́ o.
Irọ́ náà la máa bá lẹ́yìn ẹ̀. Ẹgẹ́ ọ̀rọ̀ tí mo sọ.
Àgbọ́yé.
Irọ́ ni. Ṣe rí nǹkan tí bàbá Adébánjọ sọ lẹ́nu ọjọ́ 3 yìí?
Bàbá yẹn gan ti gbàgbọ́ pé kò sí nǹkan tí wọ́n lè ṣe mọ́.
Bàbá ti sọ kílẹ̀ kí àwọn bàbá tó ti wọ 93, bàbá ti wọ́n bẹ̀ láti bẹ̀rẹ̀ láti sìn.
Bàbá ti sọ pé àti pé bàbá rere làwọn wà. So ẹni nǹkan tó àyà bá sọ, òótọ́ ni, ó wà sincere. Ẹgbẹ́ àti mo sọ Any arrangement to form another party or another round of oko ẹrú ní Yorùbá tó ń lọ.
Àgbọ́yé.
Ẹgbẹ́ àti mo sọ.
Àgbọ́yé.
In the next 2 years, lágbára Ọlọ́run, máa gbé ọmọ 50 years, mo ń ṣọmọdé. Ìjẹ̀ṣà níbẹ̀rẹ̀. Mo rántí pé ní 1980, tí wọ́n ti di ìrọ̀lẹ́ Friday, Water Corporation mú omi wá.
Ẹ bá wa ṣe é ṣókí sà, torí àwọn tó tún pè wọlé.
Àáfọ̀ táǹkì, àápọn mi. 40 years ago ló ti ṣẹlẹ̀ gbẹ̀yìn ní gbogbo ilẹ̀ Yorùbá. Tí 40 years ago bá better ju 2021, níbo là ń lọ? Wọ́n ní tàbá mi tá à ń lọ, ká padà sílé.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ mi ò ju yẹn lọ.
Ẹ ṣeun, bàbá mi. Bẹ́ẹ̀ ni, kí gbogbo wa máa pariwo, gbogbo plan wa, Yorùbá Nation ni. Gbogbo plan wa pátá, Yorùbá Nation ni. Ẹ ṣeun, bàbá mi. Ẹ jẹ́ àgbà next caller. Hello.
Hello, ẹ̀yà, ẹ káàsán, ẹ kú ètò.
Ètò ní o, ẹ ra sà.
Ẹ kú gbìyànjú.
Gbìyànjú ni ọkọlùwádé ládé.
Ọlọ́run á mú adélẹ̀ lérí láyà tàlàáfíà.
Àmín Ọlọ́run.
Nǹkan tí contribution question tẹ́mi tí ọkọ máa kọ́ béèrè, ẹjọ́ má bínú o. Ṣé ẹjọ́, ṣé àwọn èèyàn ló pè yín ní on ààrẹ behalf, àbí ààrẹ ló pè yín direct?
Ààrẹ kọ́ ló pè mí, mi àtàrí ò ń sọ̀rọ̀. Àwọn tó súnmọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ok. So nǹkan tẹ́mi kàn máa ṣàlàyé ni pé bí mo ṣe ń wò ó pẹ̀lú bí àwọn èèyàn ti ṣe lose life àti property lórí ọ̀rọ̀ ìwọ̀nba bíi 6 months àfi fight kìíní. Ṣé ẹ̀yin gan ẹ̀ believe pé without political power, kìíní ó easy láti achieve?
Bàbá mi, ṣe rí Ẹ ó dọ̀, èmi á dá yín lóhùn question tẹ́ béèrè.
Ẹ má bínú, èmi bẹ̀rẹ̀ question ni o.
Kò di dandan ká ní ká sọ pé a fẹ́ gba political power ká tó gba Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni. Ẹ ní kí n ṣáà wò ó. Ẹ ní kí n ṣáà wò ó. Ok. Ẹ jẹ́ ok, láti ìgbà tí àwọn bàbá yẹn ti wà nínú political power ẹ, tí wọ́n ní agbára nígbà yẹn láti ṣe wípé kí wọ́n ṣe restructuring, ṣé wọ́n fún wọn? Ká wá sọ wípé òkè, torí wípé a fẹ́ kí àwọn èèyàn wa náà kí wọ́n ní agbára lọ́wọ́, ṣé rò bóyá àwọn Fúlàní ready láti gbé agbára lẹ̀ ni? Wọ́n ò ready láti gbágbára lẹ̀. Ibi tí gbogbo wa ti, ibi tá a ti ń ṣí nìyẹn. Torí ẹ̀ mo ṣe sọ lẹ́ǹkan tẹ́ bá bá mi bẹ̀rẹ̀ ètò, mo ní àwọn kan wà tó jẹ́ pé tí wọ́n bá pè wọ́n, tí wọ́n bá mu sí wọn lórí, tí wọ́n bá ṣe oríṣiríṣi àlàyé fún wọn, ọ̀rọ̀ wọn máa wọ́ wọn lórí, because wọ́n máa believe wípé yes, tá a bá rìn báyìí, a máa rí gbà o. Irọ́ ni o. Ẹ má jẹ́ ká parọ́ tanra wa. Irọ́ la bá ń bẹ̀, irọ́ la bá ń bẹ̀. Ẹ jẹ́ ká gbàgbé pé bóyá political party àbí party àbí nǹkan kan, ibi tá à ń lọ gangan ni kẹ́ ẹ jẹ́ ká dúró lé lórí. This one of them, ẹ fìyẹn sílẹ̀, ẹ má worry, èmi á fún wọn ní, màá fún wọn lésì. Wọ́n béèrè question ni wọ́n lẹ́ni tó bá béèrè ọ̀rọ̀, ó ń fẹ́ díẹ̀ gbọ́ ni. Bàbá mi, tí ẹ̀yin náà bá ń rò nírò wípé táwa náà bá ní party, pé through party yẹn la fi máa gba Yorùbá Nation, ẹ gbàgbé. These Fulani people are not ready already láti fún wa ní power. Ẹ jẹ́ ká gbàgbé yẹn.
Ṣẹ́rí kíní, ṣẹ́rí struggle yìí, bí mi ṣe rí gẹ́gẹ́ bí ọmọdé tèmi, ṣẹ́rí even gan àwọn Fúlàní tá à ń sọ̀rọ̀ nípa yìí, wọ́n ti mix mọ́ wa ju pé ẹlòmíì gan tó jẹ́ Yorùbá lè má fẹ́ lè identify background ẹ̀bí tóun ti wá, tó lè gbà táwọn ti wà nígbà tó ti ń sọ èdè wa, tó ti mọ gbogbo nǹkan wa. Kò sí méjì tá a ṣe táwọn gan ò sí ń bẹ̀. Tẹ̀lé lé ìmí gan kọlà bí tó wọ́ sí dé. Ìmí gan kọlà. So nǹkan tẹ́mi kàn máa jẹ́ ká ṣe pẹ̀lú kínní ni pé because gbogbo wàhálà Yorùbá Nation yẹn rí pé tọwọ́ gbà tẹ́lẹ̀ ṣàfẹ́ máa dé ló bẹ̀rẹ̀ sí di pọ́n attack Chief Sunday Igboho ní so many.
Bàbá mi, orílẹ̀-èdè lálá fẹ́ gbà o. Ó yẹ ká ti máa expect irú nǹkan báyìí o. Just forget about it. Orílẹ̀-èdè lálá fẹ́ gbà. Kò sí bá ṣe máa gba orílẹ̀-èdè tí a ò ní expect nǹkan kan. Mo máa ń sọ, mo lémi tí mò ń sọ̀rọ̀ yìí, ìwọ tó bá ní o fẹ́ ja ìjàngbara, kò sí bó ṣe lè wù kóró ní láti ready. A gbúdọ̀ máa expect good all the time. Kò sẹ́ni tó ń gbàdúrà bad. Orílẹ̀-èdè lálá fẹ́ gbà. For example, tí wọ́n fẹ́ gba ìjẹmọ́ yín lọ́wọ́, how will you feel? Ṣé inú yín máa ṣé ojú tó dáa lẹ fi máa wọ ẹni tó fẹ́ gba ìjẹmọ́ yín lọ́wọ́ ni? Ẹ mọ̀ pé àwọn olè yìí, àwọn tí wọ́n ń jẹ ìjẹkújẹ yìí, àwa fẹ́ gba ìjẹmọ́ wọn lọ́wọ́ ni, inú wọn ò lè dùn sí wa now. Then what do you expect from them? Kí ni nǹkan tẹ́ ẹ expect?
Ẹ jẹ́ ń gba call mi. Bàbá tí wọ́n pè wá yẹn, yà, ẹ jẹ́ ń gba call mi. Bàbá tó pè wá yẹn, ẹ má tiẹ̀ ro kan pé ká lọ ní party. Ẹni tó bá máa pè, tó bá fẹ́ sọ̀rọ̀ party, ẹ jọ̀ọ́, ẹ má pè mí wọlé. Ẹ jọ̀ọ́, mo ti ń bínú. Ẹni tó bá máa pè tẹ́ fẹ́ sọ̀rọ̀ pé káwa náà lọ ní party, ká lọ ní power, mi ò ní gbà ìpè yín, máa cut yín lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Hello, hello.
Hello, ìyá mi.
Ah, màmá, ẹ ra mà o.
Yeah, ẹ kú ètò.
Ètò ní o, ẹ ra mà.
Ẹ kú ètò, yeah.
Yes ma.
Mo gbádùn ètò yín yẹn láàárọ̀ yìí.
Ẹ ṣe mà.
Ẹ ṣeun gan-an. Mo mọ̀ pé mo comment síbẹ̀, mo ní ọmọ ọkọ Yorùbá nílé ní bí.
Bẹ́ẹ̀ ni, àwọn ń ṣọmọ àlè, wọ́n forí wa sọlẹ̀ ilẹ̀ Yorùbá ni.
Ẹhẹ́, àwọn ọ̀dàlẹ̀ gbogbo wọn á fẹ́ máa pè wọlé, wọ́n á fẹ́ máa try láti.
Èmi tiẹ̀ ti sọ, anybody tó bá ti pè mí wọlé tó sọ̀rọ̀ pé ṣé èmi náà believe nínú pé ta bá ní power la lè gba Yorùbá nation, kẹ́niyẹn má pè wọlé, mo máa já kọ̀ lẹ́yìn.
Wọ́n kúkú mọ nǹkan tó ń ṣe, irọ́ náà ló ń pa. Nǹkan tó ní kálukú wọn máa jẹ òun náà ń wá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo gbogbo àwọn tó ti ṣe, tó ti gba orílẹ̀-èdè wọn ní àgbáyé, mélòó nínú wọn ló lo political power?
God bless you. God bless you, mama kẹpẹ.
Yeah, because is either through ogun àbí through diplomatic way bá a ṣe ń ṣe. Òun la ṣe lè gbà á. Political power kankan ò lè ṣe é. Àwọn tó wà níbẹ̀ ṣe bí gẹ́gẹ́ ṣe sọ, for many years wọ́n ti ń kígbe restructuring, restructuring tí wọ́n fún wọn. Kí ló wá fún wọn ní assurance pé nísìnyí náà ṣe wá fẹ́ fún wọn? Ẹ wò ó, pàtó ní kálukú wọn máa jẹ lọ́wọ́.
Exactly, torí ẹ̀ ni mo ṣe ń pariwo wípé ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ẹ́dẹ́ni tí wọ́n bá pè, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní mú ọ̀rọ̀ yẹn sí lórí, I'm telling you, àwọn èèyàn máa confuse o. Ọ̀pọ̀lọpọ̀ tí ò believe á rò wípé yes, àtàbá lo strategy yìí, a máa tètè gba Yorùbá nation, and which is kò kí ń ṣe rọ́, kò kí ń ṣòótọ́, irọ́ pátápátá ni, irọ́ pátápátá ni.
Ẹ jẹ́ mo tiẹ̀ fẹ́ sọ just one point tí mo fẹ́ sọ. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ìyá wa, ìyàwó olóògbé Abíọ́lá, ìyá wa tó yíyá tó ń sọ̀rọ̀ takuntakun. Ó ní pé ogun méjì á lè kógun méjì pọ̀.
At all.
Ogun kan òun là ń jà, which is Yorùbá nation. No more, no alternative, no other means other than Yorùbá nation. All we are saying is Yorùbá nation. Ọ̀nà ẹ̀ ń fèsì nìyẹn. Gbogbo àwọn tó ń gbé politics wọn wá, wọn kó gbà wọlé. Àní wọn bá
We don't need them. Exactly. Ẹ ṣeun, ìyá mi, ẹ ṣeun. Ẹ jẹ́ àtúgba ìpè mi. Ẹ ṣeun. Ẹ wò ó, gbogbo àwa tá a bá ti ń ní ìgbàgbọ́ wípé yẹn without pé àwa náà ní party, à ń join wọn, à ń mingle wọn, a lè gba Yorùbá nation, o ò tí ì ṣetán ni, o ò mọ̀dí tó ṣe join Yorùbá nation ni. Ẹ má jẹ́ ká parọ́ tanra wa, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ẹ má bínú, gbogbo àwa tá à ń pè tí mi ò gbé pè wá, ẹ lè pè wọlé padà báyìí. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ṣe rí, èmi ò ní blame ẹni tó pè wọlé lẹ́ẹ̀kan yẹn. Wọ́n ní abèrè ọ̀nà ni kò kí ń ṣìnà, abèrè ọ̀nà ò kí ń ṣìnà o. Ọlọ́run dẹ̀rẹ́ ìdí Ọlọ́run, bí Ọlọ́run ṣe dá oníkálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni, bọ́rọ̀ dẹ̀ ṣe máa ń yé wa sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Hello, hello, hello. Ẹ bá wa lóhùn kan tẹ́ fi ń gbọ́ mi nulẹ̀.
Hello.
Ẹ̀hẹ́n, a ti ń gbọ́ yín báyìí, ẹ gbéra ńlẹ̀ sàn.
Okay, àyẹ̀ṣe. Ẹ rí. Okay.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ bá wa ṣe ń ṣókí.
Ẹ kú ètò.
Ètò ni o.
Olúwa fún yín ṣe. Èmi ò lọ́rọ̀ méjì tí mo máa sọ.
Àmín Ọlọ́run.
Mi ò lọ́rọ̀ méjì tí mo máa sọ. Gbogbo ẹ̀dá tí ó bá dalẹ̀ Oòduà.
Àṣẹ, ẹ máa bá wa ṣàṣẹ ń bẹ̀.
Ó máa dàgbà lè fún mi tọmọtọmọ.
Àṣẹ wà.
Mi ò àtìyàwó àtọmọ.
Àṣẹ wà.
Ìyá ẹ̀yìn kan wá ní èmi àtàjẹmọ́sẹ̀ ni mi ò kí ń sòṣèlú. Àmì sábà ọ̀la kò sí ìjọba ẹbí ṣe àǹfọ̀mí lọ́rùn ọmọ òwe ìgbọ́lá. Tó àìkú lọ́dọ̀ mo mọ̀ ìyà tó jà wọn Nàìjà. Tó àwọn àtẹ̀ ìjẹ́pọ̀ yẹn, wọ́n máa jágbá lè fún mi tọmọtọmọ.
Ee, àṣẹ wà. Bàbá mi, ẹ̀yìn lẹ́yìn wà ní London, kí ni káwa ti tà ló wá sọ?
Wa la sábò ní bàbá tó ṣe àjẹ́. Ẹ kú sẹ́ńtì gan-an, Ọlọ́run fún wa ṣe.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Àwọn olóyè wà ń bẹ̀yẹn, kò rí nǹkan kan ṣe sí i. Ààrẹ orí burúkú wo ni wá
Àṣẹ, ẹ máa bá wa ṣàṣẹ, bó ṣe máa rí nìyẹn. Àṣẹ wà, àṣẹ wà. Ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun. Tó ẹ jẹ́ àtúgba ìpè mí. Hello, hello.
Ẹ kú iṣẹ́ o.
Iṣẹ́ ni, ẹ gbéra ńlẹ̀.
Gbogbo yẹn, gbogbo àwọn tó ń pè tán ní kó máa lo plan B tó ń pè, ẹ tó pè wọlé lẹ́ẹ̀kan yẹn, ẹni ẹ tó pè wọlé tó bá lọ wò dáadáa, OPC ni. OPC, àwọn tó bá pè wọlé ní kó fàyàn láti ilẹ̀ Yorùbá tó fẹ́ fa ọ̀gá rẹ̀, OPC lẹ́ni yẹn. Èmi ti pèsè ṣòwò wọn rí ìjọ ẹ mọ̀ kí bàbá yìí àbábòwò ti ń sọ tipẹ́tipẹ́ kó tó ní kó tó fún sí ibi tó wà yẹn. Ó ti ń sọ, ó mọ̀, ó dá lójú ní pé aláyé yìí àti politician ló bá ṣiṣẹ́ jẹ́, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe tipẹ́. Èmi ni mo ti pèsè ṣóò OPC rí. Wọ́n á pè ọ̀hún, ẹ̀yin OPC ẹ̀ ń ṣe ṣóò gbàtẹ́ ẹ̀ ṣe ṣóò, àwọn tó ń pè wọlé ẹ̀ wọ́n á kí ẹ bá kí bàbá Canada sọ wọ́n kú iṣẹ́ takuntakun, wọ́n á mú àdéhùn wọ́n á ní ẹ̀ wọ́n á sọ ọlọ́pàá ara mi pé iṣẹ́ wo ni bàbá yẹn ṣe tó ń kí bàbá yẹn, bàbá tó ti ṣe èmi wá pè wọlé sí ṣóò wọn. Ìgbà tí wọ́n á pè wọlé, mú ní bàbá ẹ gbàgbé gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí. Ìgbà wo ni bàbá Canada bá ṣe rally? Ikọ̀ kò síbi tó ti ń ṣe self determination tó kì í ṣe rally, tó tẹ̀ kì í ṣe ọmọ gbọ́dọ̀ ṣe rally. Tí bàbá Canada ti mú date kọjá ṣe rally, gbogbo wọn dẹ̀ dákẹ́, wọn dẹ̀ wò, wọn lè sọ̀rọ̀.
Of course. Ọ lè sọ̀rọ̀.
Wọn lè sọ̀rọ̀. Àwọn tó dẹ̀ pè wọlé, tó pè wọlé last time yẹn, ẹ bá yẹ kó ń kíra wọn, èmi wọn mọ̀ pé OPC ló ń pè wọlé, OPC ṣe OPC pè wọlé.
Wọ́n lọ OPC ṣe ṣé OPC ń pè wọlé.
Ẹbí sùúrù jábí wo tí sọ̀rọ̀ tán. Ṣé Yorùbá ọjà rẹ rí ni? Yorùbá ti ṣàyẹ rí náà, ọ̀ lè mú wa náà, ọ̀ lè gọ̀ wá mọ́ náà. Àwọn tó ń jẹ lábẹ́ politician ló máa support nǹkan tó ń ṣe dáadáa tó ń ṣẹlẹ̀ Yorùbá ti ṣàrẹ wa nínú Ọbásanjọ́ Yorùbá ni.
Of course, of course.
Ọbásanjọ́ tó gbé sórí yẹn, ọwọ́ Fúlàní ló wà. Ọwọ́ Fúlàní ló Ọbásanjọ́ wà, kò lè ṣe kankan. Olùdó lè ṣe kankan sílẹ̀ Yorùbá.
Of course. Of course.
Àwọn ọmọ ìsìn. Ọbásanjọ́ tó lọ mú jáde nígbà tó rí Abíọ́lá pa fún Fúlàní. Òun ló yọ Ọbásanjọ́, Fúlàní fi compensate Yorùbá fún Ọbásanjọ́ náà. Ọbásanjọ́ lè ṣe kankan. Àwọn Fúlàní yẹn ò lè fi post yẹn lẹ̀. 99 constitution tá à ń sọ̀rọ̀ pa yìí, kí ló fẹ́ lọ ṣe bẹ́ẹ̀?
Ọ tí ẹ lè change àbọ̀ ti change ẹ ni.
A ní gbogbo ilẹ̀ Yorùbá.
Buhari tiẹ̀ ó ti counter náà, ó lóun ò lè change ẹ̀, ó ní òun ò wá lè sọ tí wọ́n bá wá dìbò tán kí wọ́n wá change ẹ̀ o.
Àtẹnu orí ìjẹkújẹ ṣẹ́ ní gbogbo àwọn ìṣẹ̀ṣe Yorùbá wa yẹn ẹgbà yẹn láyé àtijọ́ yẹn kò ṣiṣẹ́ mọ́. Gbogbo tó ń ṣiṣẹ́ wọn yẹn ti kú kọ̀.
Ẹ ṣeun bàbá mi, ẹ jẹ́ àtúgbà pè mí.
Ṣé get mi?
Àgbọ́yé.
Kò sẹ́ tó rí inú gbogbo nǹkan tó ń ṣe yẹn. Nígbà tẹ́yìn ṣe program, OPC ń pè wọlé, ẹ̀ wá ń kíyàn tó ṣiṣẹ́. Wọ́n á wò pé kí ló ń ṣe àwọn people yìí. Ṣé ẹ máa mú wá bèbí ni àyíbáwo? Àní èjì ní gbogbo tí sẹ́tùrì táwa ẹ̀kọ́ possible. Èmi pè wọlé fún ara mi. Ìgbà tí mo máa bèrè question àwọn gbogbo àwọn méjì dákẹ́ ni. Ọkọ̀ ni ẹ ṣe owó tọ̀ wọ́n ní.
Ẹ ṣé jàre bàbá mi.
Àti gbogbo ilé ìlọ́pàá, ààrẹ gan ò lè sọ ẹgbẹ́ rẹ̀ sọ́kò fẹ́ jà rẹ̀. Bàbá rẹ̀ ọkùnrin kò sọ, bàbá yẹn ò tó bẹ́ẹ̀. Àtúbà tó lọ ti jára rẹ̀ nìyẹn possible. Àwọn ọ́fíìsì wa gbọ́ mi tí mo yé sọ̀rọ̀ yìí. Tí bàbá yẹn bá
Àwọn sọ fáwa ni ká máa bá wọn campaign, pé ká máa campaign, tó bá ti wọbẹ̀ á máa gba Yorùbá nation. Who does that?
Fúlàní máa pa bàbá yẹn náà nìyẹn. Tinubu tó ń lọ gọ́gọ́gọ́gọ́gọ́, àwọn tó ń di Tinubu ni. Fúlàní ò lè 99 constitution yẹn, ẹ̀ tó tó bá tó máa gbé síbẹ̀ tó àtàyè fẹ́ fi hàn.
Ẹ sọ fún wọn, bàbá Ọlámilékan, Nàìjíríà ò work again. Country tó ti expire, kí lẹ expect? Kí lẹ expect? Ẹ
Wọ́n á mú Ọ̀ṣínbàjò síbẹ̀, Ọ̀ṣínbàjò wọ́n á mú síbẹ̀. Ọ̀ṣínbàjò tó ti wà lẹ́kọ̀ọ́ tó ti mú ẹ̀kọ́ ìdání already, wọ́n á fi Ọ̀ṣínbàjò. Kàkà kan fi Tinubu sílẹ̀, wọ́n á fi Ọ̀ṣínbàjò.
Ẹ ṣé jàre bàbá mi, ọpọlọ kágọ̀.
Gbogbo kí yẹn ó kílẹ̀ náà, kọ́ máa ṣe rẹ̀ àdámú rẹ̀ àdámú, gbogbo tó ṣe yẹn, wọ́n kọ́ máa distract, wọ́n máa distract èèyàn nínú àwọn.
Ẹ ṣeun.
Ní táìmù láti máa ṣe gbogbo yẹn.
Of course, of course. Ẹ ṣeun.
Ló jáde ilẹ̀ Yorùbá.
So ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àwọn èèyàn wa yẹn o. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu wọn. Ìwọ tí wọ́n bá ti wá tà á fún, torí ẹ̀ làwa ṣe ń pariwo síta, ìwọ tó bá ti wá tà á fún, kò lè jẹ́ o, má gbà wọlé, má gbà wọlé, 'cause the way tí wọ́n fi máa gbé kalẹ̀, the way tí wọ́n fi máa bẹ́ ẹ sọ, ìwọ náà wò pé ah, tá a bá ní ká lo so strategy yìí, a máa wọlé o. Irọ́ ni o, irọ́ la bá ń bẹ̀ o. Hello.
Ẹnu ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú ètò.
Bàbá mi, ẹ ra sa o.
Ètò àgbè wa o.
Àmì Ọlọ́run, ẹ gbéra ńlẹ̀.
Ẹ rí gbogbo plan olórí burúkú tó ń mú wá yẹn, olórí ibú ni wọn, kò lè work.
Ó di dandan, Ọlọ́run ò tiẹ̀ nígbà fún wọn.
Ẹ tiẹ̀ ṣe sọ síta yẹn, ṣe láwa tá à ń sọ̀rọ̀ yìí, North náà bí àwa síbẹ̀ la dàgbà sí, àmọ́ wọn dáadáa. Mo fi ọba tó ìṣẹ̀lẹ̀rìí, wọn ò ní gbé fún Yorùbá kankan.
Àbọ̀ ti gbé fún ni. Àwọn ò gbọ́n ni. Táwọn bá gbọ́n, ṣé yẹ káwọn tiẹ̀ máa dábàá pé àwọn fẹ́ káyàn, àwọn fẹ́ fàyàn kalẹ̀ ẹ́?
Mo máa ń sọ ètò, mo máa ń sọ̀rọ̀ yìí lórí ètò Kóìkì tí máa pè, mo máa ń sọ àwa mọ̀ wọ́n láti kó bá jáde PDP tẹ́lẹ̀ ṣe bá máa wáyé Nàìjíríà, lọ kọ́ sílẹ̀, òun náà máa gbé fún.
Lẹ́yìn tá a bá wá ààrẹ tán, àwa mínísítà, àwa.
Tó bá jẹ́ kó máa wáyé o, láti kó bá jáde PDP, Àtìkù náà máa gbé fún. Tó bá dẹ̀ dàbí irọ́, kí gbogbo ohun tó bá ń gbọ́ ètò yìí kó kọ date sílẹ̀. Àríwá náà máa ti parí ọ̀rọ̀ náà. Àríwá máa ní kíní kan máa ń pè ní Àríwá Forum. Ibẹ̀ náà ti máa ń parí ètò ẹni tí náà bá fẹ́ ṣe ní.
Of course.
Tó bá lè sọ pé ní final.
Of course. Ẹ rí program tíyàwó ṣe lálẹ́ àná, ẹ rí program tán ṣe, ẹ wo gbogbo àwọn plan tí wọ́n ní fún wa. Ibẹ̀ làwa kan ti sọ láti jókòó là jẹ́ kó rí wá pé là ronú ẹ́.
Ọmọọba, ọmọ program ọmọọba náà lálẹ́ àná.
Ẹ ẹ.
Kọ́tà wa mọ̀ dáadáa ni, àfi tí ò bá jáde, kó bá jáde, ẹ̀kọ́ date yìí sílẹ̀. Àríwá ló máa ti parí ọ̀rọ̀. Ọ̀ ní gbé fún un. Ọ̀ ẹ̀rù ń bà wọ́n àti fi power yẹn lẹ̀ torí gbogbo atrocity kan ti commit sílẹ̀, so ẹ̀rù ń bà wọ́n pé anything can happen.
Of course.
So Ready àti release power yẹn. Táwọn èèyàn tí a la jáde tó sọ pé àwọn endorse Tinubu yẹn. Èmi ò ń ṣe olóṣèlú, olóṣèlú làwọn o. Èmi sọ fún wọn tó máa ń gbọ́, irọ́ náà ń pa fún wọn.
Irọ́ la bá ń bẹ̀.
Láti bá jáde, Àtìkù náà máa tẹ̀lé fún.
Of course.
Àtìkù yẹn kọ́ lọ tẹ̀lé Tinubu náà.
A máa dá fún yín o. Ẹ ní.
Àwọn mọ̀ àwọn náà, ibẹ̀ náà bí àwa sí náà. Àwa mọ̀ àwọn náà.
Ṣé ń gbọ́rọ̀ lẹ́nu kọ́ la wa yìí? Gbogbo àwa tá a ní ìgbàgbọ́, bàbá mi, mo fowó àtọmọdé yín lẹ́nu. Gbogbo àwa tá a ní ìgbàgbọ́ wípé tí àwa Yorùbá tá a bá lọ fìyàn kalẹ̀, àbí tá àwa náà bá lọ create party tiwa, òun ló máa mú wa gba Yorùbá Nation. Àwa tá a ní believe ẹ̀, ẹ má jẹ́ ká gbàgbọ́ o. Ṣe rọ́ ẹ̀rí àwọn tó wà láàrin wọn ní North, òun ni wọ́n ń sọ̀rọ̀ yìí o. Ká jẹ́ kó rí wá pé ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ gbéra ńlẹ̀, bàbá mi, ẹ bá mi round up.
Yeah. So gbogbo tó máa ń sọ fẹ́ anybody pé ẹ plan B kan pé ṣé gbogbo campaign ẹ tó ń ṣe fún aṣíwájú yẹn, Ọlọ́run, èmi mọ̀, Ọlọ́run bọ́ wọn ní gbé fún.
Okay now.
Ṣé gbogbo eléyìí tó ń ṣe, gbogbo eléyìí tó ń ṣe fún yìí, wọ́n kàn tì ní. Ẹ jẹ́ kó tójú ọpọ́n gbogbo, Ọlọ́run má fi kú pẹ̀lú kọ̀ọ̀kan.
Àmì àṣẹ, àṣẹ, àmì àṣẹ.
Ẹ máa rí ọ̀rọ̀ kan tó ń pè ní northerners. Ọlọ́run á gbà fún wa.
Àmì o, àmì Ọlọ́run. Ètò ni. Ẹ ṣeun sà. Tó àwọn èèyàn ń pè wọlé torí mo mọ̀ pé ọ̀rọ̀ yẹn ń bí ọ̀pọ̀lọpọ̀ nínú pé a ti gbọ́ party, báwo báwo ló ṣe jẹ́? Hello, ẹ gbéra sọ, ẹ gbéra sọ.
Ẹ kó ètò máa.
Ètò ni o, ẹ ra sà.
Ọlọ́run á fún yín ṣe o.
Àmì Ọlọ́run.
Ṣẹ́rí ọ̀dọ́ ìfẹsẹ̀ rí àwọn kan wọ́n ti ń yún pa. Ṣẹ́rí ètò tẹ́ ẹ̀ ṣe, ẹ dàbí ṣẹ́rí ẹ̀yin tẹ́ ẹ̀yin Yorùbá Nation campaigners, ẹ dàbí ọ̀tá síra yín, ẹ̀yin àti Nigerian government.
Of course.
Ẹ padà o, ẹ padà o, ọ̀tá yẹn.
Ó ti wà ń bẹ̀.
Ọ̀tá pọ̀.
God, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàdúrà fún Kọ́lá yìí, ẹ bá mi ṣe àdúrà fún Kọ́lá yìí. You've said it all, my brother, you've said it all. Wọ́n wá mọ̀ wípé àwọn ọ̀tá wọn ni wọ́n gbé another party sílẹ̀. Wọ́n á wá la ojú wọn sílẹ̀, wọ́n á jẹ́ kó wọlé. Kí là ń sọ gan-an? Ṣé à kí ń ro ọ̀rọ̀ ńgbà míì ká tó máa sọ ni? Ẹ́?
Ẹ ṣe olóyè kan ní UK, ọkùnrin kan ní UK tó ń ṣe agitator, mi ìfẹ́ dákọ̀ ẹ̀, lára àwọn tí afọkànsí, kì í ṣe àwọn amítìmọ̀sọ̀. Tó máa yẹn wá sọ̀rọ̀ kan wípé ẹ ká máa bú àwọn pamọ́, ẹ ká máa romance àwọn politician. Báwo pé ọ̀rọ̀ ọ̀dẹ́wó ni máa yìí sọ? Kò sí
Wọ́n ní kó máa romance wọn. Mo ń gbọ́ yín.
Kò sẹ́ni wẹ̀ lágbàáyé tó máa fún ọ ní freedom. Èèyàn máa ń jà fún freedom ni.
Of course.
Àyùbá máa ń pòwe kan wípé alágídí òun lọ̀gá alágbára, alágbára làwọn. So tí ẹni jì tó bá fi lè mú wa pé àwọn romance àwọn politicians leaders wa àtọ́ba, wọ́n máa ro alọ́tẹ̀ nínú wọn, máa dùn ní pé, "Ah, àwọn ọ̀dẹ̀ àti mú wọn ẹ̀." But tó bá rí mí lórúkọ tá à ń ṣe, wọ́n máa wọ́n fọwọ́ kọ̀ ìdájú ní wọ́n máa sọ̀kọ́ fún wa ni. So ọdún mẹ́fà ni pé anybody tó bá ti sọ pé ẹ ká lọ create party, ká jáde, ká máa ẹ ká súnmọ́ àwọn politicians, ẹ jẹ́ á sá fún wọn, ẹ jẹ́ á sá fún ẹ. Anybody bá ti wọ́n tà ọ̀rọ̀ ẹ pé ká máa ẹ ká mú àwọn politicians lọ́rẹ̀ẹ́, ká súnmọ́ wọn, Ká bá sọ Yorùbá nation, wọn ò lè fún wa. The only way tá a fi lè ṣe eléyìí. The only way. Ok ma, mo fẹ́ fún ní example kan. Ẹ wo àwọn Afghanistan bí example yìí sí. Ó ṣe jẹ́ pé aim tí wọn kò dáa, but ọlá yìí pé àwọn ò give up, ṣé wọn achieve aim wọn, àwọn Taliban ma?
Of course, of course.
So wọ́n achieve aim wọn.
Bẹ́ẹ̀ni, wọ́n take over.
Bẹ́ẹ̀ni, bùkáyé kí wọ́n lọ́rùn má ṣe àwọn politicians wọn ni ẹ wọn ní achieve aim wọn. Ó tẹ̀ jẹ́ pé aim wọn kò dáa, but ọlá yìí pé wọn padà.
Lórí irọ́ party.
So ọ̀rọ̀ mi ò jù báyìí lọ mà. Anybody tó bá ti sọ̀rọ̀ pé
Ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun.
So èpè àwọn agbọ́n ṣẹ́, èpè làwọn
Bẹ́ẹ̀ni, wọ́n nílò ẹ̀, wọ́n nílò ẹ̀, wọ́n nílò ẹ̀. Ẹ ṣeun, ẹ ṣeun bàbá mi. We must be focused. Exactly. Ìyá mi Mojísọ́lá, ẹ gbọ́rọ̀ tí kọ́là yẹn sọ. Wọ́n ní àwọn tí wọ́n ti rí wa nírìí wípé àwa tá à ń ṣe Yorùbá Nation yìí, ọ̀tá ni wá. Àwọn ọ̀tá wọn máa láwọn fẹ́ gbégbá party. Ẹ wá expect, ẹ expect kí wọ́n gbà yín wọlé. Kí là ń sọ tí ò dùn lẹ́nu wa? Ẹ kò fẹ́ waste owó ni o. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ ṣe party, ẹ fẹ́ waste owó ni, kò ní jẹ́ fún yín. Hello bàbá mi, ẹ gbéra ńlẹ̀.
Ẹ káàárọ̀, ẹ kújọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú ẹ ra sà.
Ṣé ẹ mọ ẹni tó sọ̀rọ̀?
Ah, mo jẹ́rìí, mo mẹ̀yìn tèmi.
Ṣé ẹ rí, kò ní ìdíkẹ́ bínú. Ló yẹ yín. Kò ní ìdíkẹ́ bínú. Ṣé ẹ rí, mo ti sọ kínní ní last year, 4 months ago. Bàbá àròpọ̀ eré, mo ti pè wọ́n. Ṣé ẹ rí, tá a bá ń ṣe Yorùbá nation, we should have our loyalists. Tó loyal sí wa tá a ti mọ̀. Ṣé nǹkan tí mo sọ ṣó yé yín?
Àgbọ́yé.
Ṣé ẹ rí, we don't need presidency. Just for we to have Yorùbá nation.
Bẹ́ẹ̀ni.
I need the presidency yẹn.
Ẹ sọ fún wọn o, ẹ jẹ́ kán mọ̀.
Mo bá nǹkan gbé Buhari síbẹ̀ yẹ kó máa continue. We don't need it. The only thing that I need ni wípé we have to get our state back from the traitors. Ṣé rí kìíní, mo pe AY Citizen last year, kọ́rọ̀ yìí tó jáde, mo pè wọ́n, mo sọ pé ṣáà ní loyalist ni? Ṣáà láwọn èèyàn tó a lè front ni? Nítorí pé kí ni? Nǹkan tá a need láti gba Yorùbá nation easily is that we need to control our region, not federal. Tá a bá control region wa, we can shut down our region. They will give us what we want. Ṣé a rí àwọn tó ń gbàbọ̀dẹ̀ tó wà bẹ́ẹ̀ yìí, tó bá ṣì wà bẹ́ẹ̀, it will be difficult for us. Kò tó ọ̀rọ̀ mo Mo ti pé wá citizen last year. Mo gbé àní the presidency kò kàn wá. We can survive. Wọ́n fi Yorùbá síbẹ̀ o. Ìgbà tó Ọbásanjọ́ kò confirm wípé ìgbà tó fẹ́ wọ ohun, Yorùbá ò vote fún òun. So I need the presidency.
Bàbá mi, ẹ má bínú o, tí n bá gbọ́ yín yé, nǹkan tẹ̀ ń gbìyànjú láti sọ fún wa ni wípé a nílò president wọn, pé bóyá wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, àwa fúnra wa ní ká wá control region wa.
Kò kàn wá. Nǹkan tá a ní láti control ní state wa.
Bàbá mi, ẹ má, ẹ dúró.
We will get Yorùbá nation.
Ẹ dúró. Ṣé ẹ rí, you are right lápá kan. Ṣé rí apá kejì, ẹ mọ̀ pé àwọn ni wọ́n ṣì ń control. Tá a bá ṣì wà ní one Nigeria, there is no how you can do it, because federal ló ń control, òun ló ń control àwọn states. Federal ló ń control states.
Ẹ jẹ́ kí n sọ kankan fún yín. Mo ti jókòó, mo ti ro kínní. Kò sọ́jọ́ náà tí mi kì í rò. Kò tọ̀rọ̀ mo sọ fún yín. A máa ń pé gbọ́ ni, a kì í pé gbọ́. Yorùbá àdìjagun. But the only way tá a lè gbà ni wípé let's control our region. No matter how long tó bá take wa láti achieve ẹ̀.
Bàbá mi, Ṣé fẹ́ gbọ́?
Control our region. We can shut down our region.
Ṣé fẹ́ gbọ́?
Ọ̀rọ̀ mo sọ fún yín.
Nínú gbogbo àwọn tí wọ́n wà nínú ìjọba yẹn, kò sí èyí tó ń ṣe Yorùbá nation níbẹ̀. Báwo la ṣe fẹ́ correct, ẹ dúró, báwo la ṣe fẹ́ control region tí wọ́n dẹ̀ wà níbẹ̀?
Nítorí ẹ̀ ni mo ṣe béèrè lọ́wọ́ yín wípé àwọn wo ni loyalist Yorùbá nation?
That is the question. That is the question.
Tó bá jáde síta, tá a bá mọ̀ wọ́n, we can go ahead and do whatever we want.
Question yẹn gangan nìyẹn.
Mo sì sọ fún ìyàwó mi nílé ní 2 weeks ní ìjẹta wípé the only way tá a lè gbà succeed nílẹ̀ Yorùbá.
Ṣe rí, bàbá mi, ẹ má jẹ́ ká parọ́ tanra wa o. Ẹ má jẹ́ ká parọ́ tanra wa o. Ṣe rí ọ̀nà yẹn kò lè happen bẹ́ẹ̀ yẹn o. Ṣe rí àwọn governors tó ní state, àwọn go ní àṣẹ lórí state wọn o, débi wípé wọ́n á wá gbọ́ sáwà Yorùbá Nation lẹ́nu wípé àwa fẹ́ wá máa control láì ṣe pé bóyá a ti gbàjọba o. Bàbá mi, ẹ gbàgbé ẹ o.
Ẹ jẹ́ kí n sọ kankan fún yín. Ẹ jẹ́ kí n sọ kankan fún
Mo fẹ́ káwọn èèyàn pè wọlé lórí ọ̀rọ̀ tá à ń debate lé lórí yìí.
Wọ́n sọ kankan wípé Sunday Igboho, he has gained the ground for us. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín. He has gained the ground for the Yoruba people. Nílùú wa. Ṣé nǹkan tí mo nǹkan tó yẹ ká build lé nìyẹn?
Bàbá mi, mo máa fẹ́ kẹ́ pè padà later, but mo fẹ́ káwọn èèyàn pè wọlé lórí ọ̀rọ̀ tẹ́ sọ yìí. Ẹ ṣeun.
Àwọn nǹkan tó ṣẹlẹ̀ ẹ́, tẹ́ ẹ bá ṣe tán, ẹ pè mí. Mo fẹ́ rí àwọn nǹkan kan kó yé yín. Ṣé nǹkan tí mo sọ ṣe?
Bàbá mi, mo fẹ́ kí àwọn èèyàn debate lórí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí. Mo fẹ́ kí àwọn èèyàn debate lórí ọ̀rọ̀ yìí.
Láti oṣù 4 àti láti ẹ̀ ni mo ti ń sọ kíní. Ẹ jẹ́ káwọn èèyàn pè wọ́n, èmi náà mò ń gbọ́.
Ok, ó yá. Hello, next caller. Hello. Ẹ rọra sá o. Yes sir. Lórí kọ́ lórí ọ̀rọ̀ tí màá yìí sọ tán yìí, mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ lé lórí. Kí ni opinion titi yín? Báwo ló ṣe possible tá a bá ṣe bẹ́ẹ̀?
Ṣe rí àwọn èèyàn wa.
Please, Lady B, don't call that
Mo fẹ́ kí everybody lọ mọ̀ pé tá a bá ti miss opportunity, a lè má rí mọ́ in the next 100 years.
Bẹ́ẹ̀ni.
A lè má rí mọ́ in the next 100 years. And now politics ti bẹ̀rẹ̀ Nàìjíríà. Ṣé ní gbogbo àwọn tó ń pera wọn ní Yorùbá Nation, Yorùbá Nation now, Yorùbá Nation now, Yorùbá Nation now, ẹ lọ wo ìsàlẹ̀, most of them, 50% inú wọn politician ni wọn. Àsìkò tó wọn máa jáde káàkiri lọ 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 máa ṣe ẹsẹ̀ ẹsẹ̀ kúlé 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 káàkiri everywhere ni. Tó wọn máa lo divert tactics. Àbá ti fi lè ṣé rí àwọn Haúsá yìí, mo máa ń sọ fáwọn èèyàn dáadáa. Ilẹ̀ Haúsá ni mo ti serve. Mo dẹ̀ wà ń bẹ̀ for good 9 months. Mo wà ń bẹ̀, mi ó kù 3 months kí n kúrò, kí n ṣe tán bẹ̀, mo sá kúrò bẹ̀ pa, mo relocate padà sí Ìbàdàn ni. Nítorí pé kí ni, Muslim ni mí. Èmi ní ibi tó gbé wa lọ kò fi bẹ́ẹ̀ sí àwọn àwa kọ́pà, àwa Muslim tó gbé lọ síbẹ̀ àfẹ́kọ̀ọ́, but àwa tó yẹ pé a wà dìbò, ṣé àwọn sábà wọ̀ sọ pé àwọn Fúlàní wọn lẹ́sìn o, ẹ má yẹ bá fi o.
Ẹ̀sìn níbo?
Wọn ò ní ẹ̀sìn bó ṣe wọn ò ní ẹ̀sìn bó ṣe wù kó tó. Ẹ lè bèrè lọ́wọ́ ẹlòmíì kẹlòmíì sọ fún yín. Wọn ò ní ẹ̀sìn bó ṣe lè kó tó. Ẹrú àṣetánì ni wọn. Ṣé ní bọ̀bọ̀ kan wà láàárín àwọn corper wa tó jẹ́ pé ó yẹ kó fi jẹ amir, wọn wá fi jẹ. Ó wá dókítà kan, ọmọ Ọ̀ṣun State ní dókítà yẹn lọ́ fi jẹ kiri bọ̀. Time yẹn, ìyàwó yẹn bí wọ́n wá láti relocate padà sí bí Òṣogbo. Wọ́n wá fi èmi jẹ amir. So àṣàmà anything, any suggestion tó bá ti gbé sílẹ̀ dáa, máa tákù mi, tákù mi, tákù mi. Bóyá ìjọ kan nìyẹn, gómìnà state yẹn wọ́n wá kí emir ìlú yẹn, Bali lọ gbé bẹ́ẹ̀, Bali Local Government ní Taraba State. So wọ́n wá kó nǹkan kan fún wa pé nǹkan báyìí ni wọ́n fún wa. Wọ́n máa lo gàba, ẹ mọ̀ wípé torí pé ó jẹ́ ọmọ Haúsá, wọ́n máa lo agbára wípé kíni. Èmi dẹ̀ díẹ̀ wọ́n sẹ́ pé mo ní agídí gan. Èmi kàn ń gbà àbí kí ló ń ṣe léyìí, àbí òbí á èmi máa ń ṣe Haúsá, ọmọ Èkó là lè ní Èkó lọ́bẹ̀ mi sí ọ̀dọ́ ọmọ Ògùn State ní Èkó lọ́bẹ̀ mi sí. Mo ti ṣe gbogbo university day, gbogbo days mi, gbogbo education mi, Èkó mo ti ṣe. Èmi yìí wọ́n mọ́ lọ́wọ́ ni àwọn tó pa àwọn pé kìíní sùnmí sùnmí kìíní ayé bí abẹ́yẹ sí Ọ̀yọ́ wà kó kókó rẹ̀ Èkó lọ́bẹ̀ mi sí. Èmi ò gba jọjẹ, mo bá pọ̀ gidi, but nǹkan tó save mi pé gbogbo àwọn Haúsá tó wà bẹ́ẹ̀, àwọn Fúlàní tó wà bẹ́ẹ̀, mo máa ń bẹ everybody ṣé mo wà friendly. Polytechnic wọ́n dẹ̀ wà nílùú yẹn, ibẹ̀ ni mo ti ń serve. Gbogbo àwọn student tó wà bẹ́ẹ̀, mo láìpẹ́ ní máa tún fún wọn ní extra mark tó máa ṣe test. Àwọn obìnrin lọ sọ fún mi pé nǹkan tí mo bá ọ̀gbọ́n yẹn dánwò, wípé ká ní ẹlòmíì ló bá dánwò ni pé kò lè mú jẹ o. Wípé nǹkan tí mo bá ọ̀bọ̀n yẹn dánwò yẹn, pé kálẹ́lòmíì ló bá ọ̀bọ̀n yẹn dán kíní yẹn wò, kò lè mú jẹ láyé àti láyé. Wípé ọlá wípé mo good sáwọn, pé mo dẹ̀ nice sáwọn ni mo fi mú rí kíní yẹn mú jẹ. Báyìí sọ̀rọ̀ ẹ fún mi, mo mọ́wọ́ yẹn sọ pé ó sì ní. On the other hand, mo wá ṣe relocation mi lábẹ́lẹ̀ tí mo jẹ́ kọ́ mọ̀. Ó kó oṣù 3 ní relocation kíní mi jáde, mo sá padà sí Ìbàdàn ni. Àwọn ẹ̀kọ́ sọ pé ká ní mo ṣe tọ́ bẹ́ẹ̀ ni wọ́n lè ṣe mí léṣe.
Ṣé ti ń gbọ́?
Wọ́n lè ṣe mí lè ṣe.
Ṣé ti ń gbọ́, ẹ̀yin èèyàn wa nílé? Ẹ ṣeun jàre, bàbá mi. Ibi tí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, mo fẹ́ ká wá sọ̀rọ̀ lé lórí báyìí. Báwo la ṣe fẹ́ ṣe? Báwo la ṣe fẹ́ ṣe? Tálẹ́ ní tá a lè sọ pé ó lóyà nínú àwọn olóṣèlú lóyà sí Yorùbá Nation? Kí là ń sọ? Mo fẹ́ káwọn èèyàn pè wọlé kí wọ́n debate lé lórí.
Nǹkan tó bá sọ ní pé, nǹkan tó bá sọ bẹ́ẹ̀ kẹ̀mọ́ ní pé Fúlàní ò lẹ́bi ìdáríjì, wọn lẹ́bi ìdáríjì bó ṣe wà yẹn. Ọ̀tá wọn la jẹ́ at this moment. Wọ́n dẹ̀ lọ, wọ́n lọ dé mọ́nu Fúlàní bó ṣe wà yẹn. Ọ̀tá igi ṣoṣo méjì ò lè fojú kọra wọn.
Exactly, ẹ ti sọ tán. Ẹ ṣeun jàre. Ẹjẹ́ àtúgbà pé bàbá wa yìí. Báwo la ṣe fẹ́ ṣe? Ọ̀nà wo la fẹ́ gbé gbà? A ní parí ètò yìí sí bílẹ̀nì, bóyá lọ́la lágbára Ọlọ́run àtúntẹ̀síwájú ń bẹ̀. Ẹ ló sà.
Hello sir, hello ma, ẹ kú ètò.
Ètò ni o, ẹ bá wa ṣe ní ṣókí, èrò pọ̀ lórí ìlà.
Ẹ mo fẹ́ sọ̀rọ̀ lórí previous caller yẹn, mo fẹ́ sọ̀rọ̀ lórí point tí wọ́n make.
Ọ̀rọ̀ tí bàbá yẹn sọ.
Bẹ́ẹ̀ni, lójú tèmi fi wò ó, mo disagree pẹ̀lú wọn.
Ẹ rí i pé mo wá attack wọn pé báwo la ṣe fẹ́ ṣe é.
Tí ẹ bá wo interview tí bàbá Ayọ̀ Adébánjọ ṣe láìpẹ́ yìí, bàbá yẹn ń tẹnumọ́ wípé Ọ̀ṣọ́bà, Bísí Àkàndé, àwọn Tinubu, wípé wọ́n dalẹ̀ ni. Nǹkan tí kọ́là yẹn sọ pé ká ṣe, òun làwọn Afẹ́nifẹ́re, àwọn AD ni wọ́n ṣe ní 1999, because àwọn Ọ̀ṣọ́bà yẹn, àwọn Bísí Àkàndé yẹn, àwọn ni wọ́n regard as loyalist. Wípé táwọn bá fún àwọn lẹ̀ tí ó máa jẹ́ ẹgbẹ́ ọmọ Yorùbá, tẹ́gbẹ́ tí gbogbo Yorùbá bá dìbò fún wọn, wọ́n á lè lọ jà fún restructuring. Ìgbà tí gbogbo wọn dẹ̀ wọlé tán, bàbá Adébánjọ sọ wípé àwọn ń lọ from state assembly to state assembly and they were debating about it, but at the end of the
Kí ló wá tẹ̀yìn ẹ̀jọ́ látìgbà yẹn? Òfo.
Kí ló wá tẹ̀yìn ẹ̀ wá yọ? Gbogbo àwọn èèyàn yẹn lẹ́nu, ṣé wọ́n support either ṣé wọ́n support Yorùbá Nation lẹ́nu? Bàbá yẹn tún wá sọ wípé tí a bá torí ìta ẹni tó interview yẹn ń béèrè lọ́wọ́ bàbá wípé agbára bá dé ọwọ́ wa, bàbá yẹn ní tí agbára bá dé ọwọ́ wa,
A lè rí gbà.
Bàbá gbé lẹ̀ tó bá dé rí bí agbára yẹn ṣe kò ní fẹ́ fi agbára fẹ́ lu agbára yìí.
Tó bá gbé fún Yorùbá. Exactly. Problem táwa Yorùbá ní gangan nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ tó ń believe pé tó bá dé, tí Yorùbá bá débẹ̀, a máa gba Yorùbá Nation, Yorùbá máa lo opportunity yẹn. Irọ́ ni. Yorùbá ò tiẹ̀ lè débẹ̀, wọn ò lè gbà kí Yorùbá wọlé. That is just the point. Fact nìyẹn.
Suggestion tèmi lélẹ́yìí tí àwọn èèyàn dẹ̀ ti ń sọ látọjọ́ yìí. Tá a bá wo àwọn orílẹ̀-èdè tó ń gbòmìnira, ó kàn jẹ́ pé bó ṣe ń ká wa lára la ṣe fẹ́ kó ṣẹlẹ̀ báyìí báyìí báyìí. Lọ́dún 2 sẹ́yìn, èèyàn mélòó ló sọ̀rọ̀ nípa Yorùbá Nation?
Kò sí, bẹ́ẹ̀ ni.
Bọ́ọ̀lù nísìn, ọ̀pọ̀ èèyàn ti gbà á.
Tún máa rán mi lọ ta padà.
Ìgbà tó bá máa fi ìdìwò yí ọdún tó ń bọ̀, bẹ́ẹ̀ la tún máa pọ̀ sí.
Ẹ.